Ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi.
Surat, kí ló ṣẹlẹ̀?
Lálàá kan ni, láyé bá mi lẹ́rù púpọ̀ jù.
Kí ló ṣẹlẹ̀ lójú àlá yẹn?
Mo rí i pé lójú àlá yẹn, mo ti bímọ.
Good.
Àwa sì sọmọ lórúkọ. Ibi tí mo ti gbé ọmọ yẹn dání, jì ńlá kankan jà wá ni. Wá gba ọmọ yẹn kúrò lọ́wọ́ mi. Wá gbé lọ sókè. Ṣùgbọ́n ó gbé lọ sókè, ọwọ́ wa ò lè débẹ̀. Àwa ń pè pé kó máa bọ̀, kó máa bọ̀. Àmọ́ tí mo fi tají, ọmọ yẹn ò wá sílẹ̀.
Tí n bá gbọ́ ẹ dáadáa, kọ̀ọ̀kan gbé ọmọ lọ́wọ́ ẹ̀, ó wá gbé sókè, ẹ̀yin wá ń pè kó dáhùn. Ẹ tún náwó, ọwọ́ yín ò tún ibi tó wà. Ẹ̀dá ká máa jó ká máa yọ̀ ni. Ìtumọ̀ àlá tó lá gẹ́gẹ́ bí ẹ̀bùn tó lọ́n fún òun ni wípé ọmọ tó máa bí, ọmọ ológo ni, ọmọ tó máa ní orúkọ, tó máa ní olókìkí, ọmọ tó yẹ pé kò sẹ́ni tó máa tí ì bá nínú gbogbo àwọn tó ti lókìkí ṣáájú. Onígbọ̀ ọmọ ẹ̀yẹn ní gbogbo yín ṣe ń nawọ́ kò lè yé ẹ torí kọ́ lọ́wọ́ òfin ẹlẹ́bàlà bẹ́ẹ̀ ṣe ń nawọ́ yẹn, òun ti ga ju gbogbo yín lọ, àbí ẹ̀kọ́ ẹ̀yà ìkàsùn.
Yeah, my dear, báwo ni ìwọ ṣe wá mọ ìtumọ̀ àlá? Ìwọ jẹ́ atú àlá ni.
Yes, bó ṣe yẹ kó sọ nìyẹn, because o ò mọrú ọkọ tó o ní. Ṣé láti gbà tí n ti wà primary school ni mo ti discover ara mi, torí gbà yẹn ni mo ti máa ń rí pé táwọn èèyàn bá rọ́ àlá fún mi, tí n bá ti sọ túmọ̀ nǹkan tí mo sọ yẹn ló máa ṣẹlẹ̀. Ìgbà tí mo wá dé secondary school, ìyẹn ló le jù, títí ká àwọn tíṣà wa nígbà tí wọ́n ti rí mi pé àbọ̀bọ̀ ìgangan ni aláàlá tó dẹ̀ mọ́ túmọ̀ ẹ̀ máa bá mi ní nǹkan tí n bá sọ fún ọ kò máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Nígbà tó wá tó time kan, tó bá sọ pé obìnrin Prince Adébọ̀wálé, wọn ò mọ̀ mí, torí Prince Prince ló máa ń pè mí school jẹ. Later àwọn ọmọ tí ẹ wàá mọ̀ mí sí pé kò sọ pé obìnrin Joseph Alala, wọ́n mọ̀ ìbọn class mi ni, torí ibẹ̀ yẹn gangan ni wọ́n ti rí mi. So ọ̀pọ̀lọpọ̀ wàá mọ̀ mí sí Adébọ̀wálé ní Joseph Alala. Talent Ọlọ́run fún mi nìyẹn, ìtumọ̀ àlá kì í sọ kó dẹ̀ rí bẹ́ẹ̀. Sórí pẹ̀lú nǹkan tí mo wá rí yẹn sìn, ó tún ti deserve àwọn kẹrin nǹkan tí mo tún máa fún ẹ, so that wàá lè bí àmì bí ọmọ yẹn láyọ̀ àtàlàfíà kankan ní ṣe. Ó mọ bóyá ọkùnrin lọmọ yẹn àbóbìnrin lójú àlá, kò lè mọ irú ọkọ tó ní. Ó wà lókè, wọn náwó wọn pé kó dáhùn òkè, ó ga jù wọn lọ, ọkùnrin ni. No, kó wọlé mọ irú ọkọ tó kọlẹ̀ tó bá sí lọkùnrin kò fi kárí mẹ́mu. I'm telling you, ọkùnrin ni, yes, ọkùnrin. Tó bá jẹ́ pé ọkùnrin ni, talent fún mi ni mi ò wá lálàá. Problem tí mi ní òkè èèyàn lálàá kí n sọ túmọ̀ ẹ̀ fún kò sọ ọmọ náà. Come on, yes, wọn náà máa wà yí kó sókè báyìí dẹ́gẹ́.
Ọmọ kékeré ẹlẹ́jẹ̀ tútù ni, ẹni robi sẹ́jẹ̀ òru ibi àbá. Ibi àbá wọn tilẹ̀ tilẹ̀ wọn. Àlejò, àlejò ayé káàbọ̀. Ọmọ kékeré ẹlẹ́jẹ̀ tútù ni, ẹni robi sẹ́jẹ̀ òru ibi àbá.
À ń sáré owó, sáré ọlá o, sáré ẹ̀mí gígùn kiri. A ò tiẹ̀ wẹ̀yìn wò ká rántí ilẹ̀ tó mí àmọ́. Bóyá la rántí páyé yìí òfun gàdí ẹ̀ ní. Ẹni gbèbò ìkà bó pẹ́ bóyá ọmọ rẹ̀ á jẹ níbẹ̀ o.
Àlejò, àlejò ayé káàbọ̀.
Ọmọ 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 láṣọ, ọmọ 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 láṣọ, Olúọ̀run fún wa lọ́mọ tí ó ṣẹ̀yìn dé wá o. Ọmọ ọmọ o. Ìyá ọkọ mi o.
Ẹ wo, mo ti ro ẹ̀fọ́, gbogbo edé ló wà bí àtàkùn àtẹ̀já, gbogbo nǹkan ló kúnnú ẹ̀.
Jẹ́rìí.
Kí ló fẹ́ fi jẹ?
Kí lẹ ní?
Èmi Kò kéré mi. Ó mọ̀ pé gbogbo nǹkan lèmi nílé. Tó bá jẹ́ bà ló fẹ́, gàrí wà. Bó bá jẹ́ àmọ̀là ní èlùbọ́ wà. Bó bá lè jẹ́ sẹ̀mó ló fẹ́ kí n rò fún ẹ déédéé ni. Àbí rẹ̀ sì ni.
Máa jẹ sẹ̀mó. Ẹ jẹ́ wá lọ. Kí n lọ yanjú ẹ̀ fúnra mi.
Gbọ́dọ̀ wá inú ẹ̀ máa ń dùn mí ní ẹnu. Kí lè kọ́ tó ń ṣẹlẹ̀ gbogbo náà? Ṣé kìí ṣe pọkọ ẹ ti gbé owó ẹjọ́ ẹgbẹ́ tèmi náà wà fún mi o?
Owó báwo? Ẹ̀yin náà rí i pé inú mi ń dùn.
Mo rí bẹ́ẹ̀ o.
Òwe àwọn àgbà tó sọ pé bórí bá pẹ́ ńlẹ̀ á máa dìre.
Ìyẹn di dandan.
Ẹ̀yin náà mọ ìwọ̀ngbà tí èmi àti Bọ̀wálé tá a fi wọ́ ọmọ títí kó tó di pọ́lọ̀ ń ṣe eléyìí.
Láti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló wá ṣèyá rẹ̀.
Ìyá ọkọ mi, ǹjẹ́ yìí wá mọ̀ pé ọmọ tó wà nù mí, ọmọ olókìkí, ọmọ ológo ni, ọmọ olóríire?
Nílé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ olóríire là ń bí. Àwọn ilé wa ò mọ́lé tó wọ̀ṣà.
Ẹ tẹ́ ẹ béèrè pé kí ló mú mi sọ bẹ́ẹ̀?
Kí ló mú ẹ sọ bẹ́ẹ̀?
Mo lálàá ni o, mo bá rọ fún Bọ̀wálé. Ìgbà tó dẹ̀ máa túmọ̀ ẹ̀ fún mi, ó jẹ́ kó yé mi pé oyún inú mi, ọmọ tí màá fi bí, ọmọ alálùbáríkà, ọmọ ológo ńlá ni.
Ó lálàá?
Bẹ́ẹ̀ni.
Wàá rọ fún Bọ̀wálé?
Bẹ́ẹ̀ni.
Ló wàá tún fún ẹ pé ọmọ olóríire ológo ni. Ẹjọ́ báwo ló ṣe lálàá náà? Jókòó. Ìwọ lálàá, ó wá tún fún Bọ̀wálé. Báwo ló ṣe lálàá náà?
Mo sùn ní o, mo bá lálàá pé mo bímọ láyọ̀ àtàlàáfíà, àwa ń ṣèkómọ. Níbi ìkómọ náà èrò pọ̀ gan-an, inú wa ń dùn. Ṣàdédé ni ìjì ńlá yìí bá ṣẹlẹ̀ ló bá gba ọmọ kúrò lọ́wọ́ mi. Ó wá gbé ọmọ yẹn lọ sókè. Gbogbo wa bá sáré gìràgìrà pé ká gba ọmọ sílẹ̀ ní ọwọ́ ìjì, àmọ́ ọwọ́ wa ò tó ibi tí ìjì náà gbọ́mọdé. Tá bá dẹ̀ ń bẹ̀ pé kó jọ o, kó gbọ́mọ lẹ̀ o, kó gbọ́mọ wá o, bí mo ṣe tají nìyẹn. Mo bá jí Bọ̀wálé, mo bá rọ́ àlá fún un. Ó wá jẹ́ kó yé mi pé ìtumọ̀ àlá yẹn ni pé bí ọmọ ológo tí ògo ẹ̀ pọ̀ gan-an débi wípé ọwọ́ ayé ò lè ka, ọwọ́ ọ̀tá ò lè ka. Bí Bọ̀wálé ṣe túmọ̀ àlá fún mi nìyẹn o.
Nígbà tó la tán bó ṣe rọ fún náà nìyẹn, ó wá tú fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé òun sọ pé bàbá tú àlá lòun jẹ́ ni àbí báwo?
Ah, ó nígbà tó ń wá secondary school kò sí irú àlá náà tóun ò lè tú. Kódà ó ní Joseph alálàá náà máa ń pe òun.
Joseph alálàá náà. Ẹ̀rín yín pa mí. Ẹ wò, ẹ bá èmi láyé ni o. Èmi ò kí ń ṣẹgbẹ́ yín. Mi ì dẹ̀ lè lajú mi lẹ́ẹ̀bá kí n jẹ́ kí tàlùbọ̀ kó o. Bẹ́yìn bá gọ̀, èmi ò gọ̀. Ẹ lálàá pé ìjì gbé ọmọ lọ́wọ́ yín, ó wá gbé lọ. Ìyẹn wá ti já sí pé ọmọ ológo ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Wò ó, tí ọ̀rọ̀ bá rí báyìí, èèyàn mélòó ló tẹ̀ ti sọ fún náà?
Ẹ Bọ̀wálé nìkan náà mo sì sọ fún.
Ṣé òun nìkan ni?
N tí sọ fẹ́ lómi.
Ẹ má sọ fẹ́ nìkan kan mọ́. Tí ọ̀rọ̀ bá rí báyìí, èèyàn máa ń jáde sí ni. Èmi máa mú ẹ jáde, a máa lọ béèrè lọ́wọ́ àwọn tó tún jù wá lọ. Kì í ṣe kẹkàn lálàkẹ́ wá jókòó sílé kẹ́yìn wá sọ fún yín pé ẹ̀ ń túmọ̀ àlá fún ara yín pẹ̀lú condition tó wà yìí. Èmi ò fi ṣeré rárá o. Bẹ́yìn ò bá lọ́gbọ́n lórí, èmi lọ́gbọ́n lórí dáadáa. Wò ó, má wulẹ̀ sọ fọ́kọ ẹ̀ o. Èmi àti ẹ a máa lọ síbi tá a ti máa béèrè. Kò tí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá sọ jáde báyìí, tá a bá ti dà níyàn báyìí, wọ́n máa sọ ohun tó ṣẹlẹ̀ fún wa ni. Ìjì ń gbé ọmọ, ẹ wá ní ọmọ ológo ni ìjì ń gbé. Ẹ̀yin gbọ́rú ẹ̀rí kíjì gbé èèyàn kan lọ́mọ ológo kan ni. Bó ló ti rí yẹn?
Ẹ ìyá ọkọ mi, ṣé nǹkan tẹ́ ń sọ fún mi sì ni pé ìtumọ̀ míì tún wà sí àlá yìí, pé ká jáde sí i?
Ìtumọ̀ tẹ́yìn ń tu fúnra yín yẹn, èmi ò rí sí ìtumọ̀ kọ́ yẹn. Bí ìgbà tọmọdé méjì ń ṣeré ni tẹ́jì jọ ń sọ fúnra yín yẹn. Àní àwọn tó jọ ju gbogbo wa lọ tọ́lọ́run fi nǹkan ilé lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ béèrè, ká béèrè fún ìtumọ̀ lọ́wọ́ wọn. Ẹ má kó bá mi, má kó bá mi o. O ti gbọ́? Ọlọ́run má jẹ́ ńlá burú. Àbájọ tínú ẹ̀ ń dùn. Kò burú lọ nìṣó kan nínú.
Ẹ̀yin ìyá ọmọ mi, báwo lẹ ṣe sọ pé ọmọ yìí ṣe jẹ́ sí i?
Ìyàwó àbúrò mi.
Ó dàbẹ́ ni pé ọ̀rọ̀ kan ń rú lójú, òun ló wá béèrè fún, ó ń ṣe lọ́kàn ròyìnròyìn ròyìn.
Bẹ́ẹ̀ni.
Ó ń lá àlàkàlà lórí ọmọ tó ń bọ̀ yìí. Ẹ bá ti ṣe gbogbo tá a lè ṣe, ó parí bẹ́ẹ̀ ló pín sí. Kò sí, kò sáré, ó dìgbò.
Wọ́n ní ọmọ inú ọ̀ka ní ṣekú pọ̀ká, ọmọ inú èrè ní ṣekú péré, ọmọ inú tirẹ̀ kò ní ṣekú pa ẹ́.
Àṣẹ bàbá, àṣẹ, àṣẹ, àṣẹ.
Ṣé o rí àlákàlà tó ń láàyè lọ́fọ̀kànbalẹ̀? Àbí ká sáré sọ́jà, kọjá sáré sígbà, káyọ̀ wá wá ṣètùtù àwọn àgbà.
Ẹ ẹ̀hẹ́n, wọ́n jẹ́ bọ́rọ̀ wọn délẹ̀. Ah, ó jàre.
Ẹ̀bí àwọn àgbà la máa ṣe.
Èló ni ó máa ná wa tá a máa fi ṣe nǹkan ètùtù náà?
Ó máa ná yín lówó díẹ̀, àmọ́ baálé ọmọbìnrin yìí ń kọ́?
Ọkọ ẹ̀ wà, àbúrò mi gangan lọkọ ẹ̀.
Àbúrò ẹ̀ ni. Ẹ sì jẹ́ kí òun àti baálé rẹ̀ wá rí mi, torí pé bàbá parí ètùtù yìí, ẹbọ la máa gbé. Kò sí bá àdá ṣe máa ṣe gbé ẹbọ yìí tí kò ní kọ́ baálé rẹ̀. Ẹbọ kàǹkà tí ka igun láyà ni.
Ó dà, kò burú bàbá, ọmọ ìyá tèmi lọkọ ẹ̀, màá mọ bí mo ṣe máa ṣàlàyé fún
Ẹni kó mówó tó tówó dání.
Kò sí wàhálà.
Ẹ má wàá jẹ́ kó pẹ́, ẹ má jẹ́ kó jìnnà.
Bá a ti wí títí ọ̀la ẹ ti rí wa.
Ó ti parí.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
My dear, àǹtí yín fẹ́ràn yín gan. Mo mean àǹtí Yétúndé.
Normal, sister mi ni. Àwọn ni èmi ni wọ́n bí tẹ̀lé o. So èmi respect kò lẹ́nìbọ̀dì tó máa fẹ́ràn jù mí lọ.
In fact, ìrí tèmi rí wọn, mo rí wọn ní rí pé ṣe ló dàbí pé Ọlọ́run ọba mọ̀ wọ́n yàn yín tira yín gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àtàbúrò, torí ìfẹ́ eléyìí ti pọ̀ ju o.
Kí ló rí, my dear?
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo lọ kí wọn bí mo ṣe máa lọ kí wọn. Wọ́n á ní àwọn discover pé inú mi ti ń dùn jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pé kí ló fà á. Wọ́n á ní àlá tí mo lá tí mo sọ fún ọkọ mi ní àlá tí mo sọ fún pé mo lá, pé ìtumọ̀ tó fún mi ló dùn mí nú. Ó ní ọmọ tí máa bí o, ọmọ ológo ni o, ọmọ olókìkí ni o.
Àwọn normal, wọ́n sọ ti hang sókè tí everybody ń wò yẹn, ọ̀ star ni, star kárí ayé.
Ṣùgbọ́n ìtumọ̀ táwọn fún mi yàtọ̀ sí èyí tó fún mi o. Wọ́n ní ìrí táwọn rí wípé bóyá ká fi lọ àwọn tó tún jù wá lọ. Èyí ló wá mú wọn mú mi jáde. A ṣáà lọ sọ́dọ̀ bàbá kan, babaláwo. In fact, wọ́n try gan torí bẹ́ẹ̀ yẹn jìnnà díẹ̀. Ìgbà tá a débẹ̀, bàbá yẹn jẹ́ kó yé mi pé oyún tí mo ní tí n bá máa bí, tí mi bá fẹ́ kó mú wàhálà àti ìdààmú dání, ó ní ètùtù kan, ẹbọ tá a máa ṣe tó dẹ̀ involve ìwọ náà.
Mọ̀dá tí bá gbẹ dáadáa, wọ́n ní pé o gbọ́dọ̀ bí oyún yìí.
Rárá o, wọn ò ní kí n má bí o. Wọ́n ní kó má bàa mú wàhálà àti ìdààmú dání. Ó ní ètùtù àti ẹbọ tá a máa ṣe kó tó di pé mo bí oyún yìí, kó má bàa mú wàhálà àti ìdààmú dání, tó dẹ̀ involve ìwọ náà.
Ẹbọ àti títẹ máa ṣe yẹn, ó involve mi. Kàmá ní láti gbé ẹbọ.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ wo lẹ́yìn wá sọ fún ọ pé a máa wá ṣe ẹbọ yẹn?
Wọ́n ní kíákíá ni, so èmi fi pé bóyá ọ̀la sọ́túnla bó bá ṣe ráyè sí.
Nǹkan tá a máa ṣe lélẹ̀, my dear. Ẹ jẹ́ kí mi ẹ fún mi dìrọ̀ lọ́la kí n dé láti ọ́fíìsì. So màá ti mọ kí n schedule mi for next week. So màá lè sọ bí tá a máa lọ.
Ó ṣe, my dear, ṣé òun gbádùn oúnjẹ?
Okay. Àǹtí mi try gan.
Ẹ káàsán bí o, ojú mà pé. Ẹ káàsán sà.
How are you?
Ẹ sọ fún mi wípé ìpàdé mọ̀lẹ́bí la fẹ́ ṣe. Ẹ kàn sọ fún mi pé kí n yọjú sí yín pé alọ́rọ̀ tá fẹ́ sọ ni. Báwo ni Bọ̀wálé? Ṣẹ́gun, báwo ni?
Ẹ̀ka o.
Kí ló ṣe yín?
Bọ́wálé, sister rẹ̀ rè. Ó yá, mojú ajé kò lè sọ.
Àǹtí mi, kí ni mo ṣe fún yín tẹ́ ṣe design láti kó ẹlẹ́yà mi síta nínú ọjà lọ́sàn-án gan?
Kí ni?
Ẹ̀yin gangan, ẹ̀yin gangan, kí lẹ̀ṣẹ̀ tí mo ṣe yín? Ṣé mo rán yín iṣẹ́? Ṣé mo bẹ̀ yín lọ́wọ́ ẹ̀ ní, àǹtí mi? Ọ̀rọ̀ yóò dẹ̀ lè dùn mí o. Mọ́gàjí, jẹ́ rántí tó gbé àǹtí mi kúrò nílé ọkọ wọn àárọ̀ ọ̀dọ̀ bàbá Tájù. Ṣé àwọn kó olùnà fi lé àǹtí mi dá?
Okú la ìwọ kò tẹ̀ òun forget ọ̀rọ̀ rárá.
Ọ̀rọ̀ làkà ẹ̀rọ sọ ẹ̀.
Bọ̀wálé, lẹ́nu ẹ̀ sí mi.
Kí ló ṣẹnu mi?
Bọ̀wálé.
Ẹ ti gbàgbé tẹ́ ẹ ṣe, bóyá ẹ̀yin kan ti gbàgbé bùrà Ṣẹ́gun. Ohun tí wọ́n ṣe ń gbà yẹn ni wípé ọmọ ìyáálé wọn.
Bọ̀wálé, lẹ́nu ẹ̀ sí mi. Èmi.
Àǹtí, ẹ jẹ́ ó sọ̀rọ̀, point lè wà ní nǹkan tó fẹ́ sọ.
Ẹ ṣe jàre bọ̀dá, ẹ jẹ́ kí n sọ fún yín, èmi ò fi ṣẹ́ràn yín o. Kí ló dé tẹ́ mú ìyàwó mi lọ lé olóògùn? Ǹjẹ́ mi àti ń jọ lọ lé olóògùn débi pé ẹ ní kí ìyàwó mi kó wá gbẹbọ? Àti ṣé mo rán yín iṣẹ́? Ẹ má bà ayé mi jẹ́ báyé tí ń ṣe bàjẹ́ torí Ọlọ́run. Ṣé mo pé tá a bá ní ká kalẹ̀ ọkọ yín sàìwọ̀n nǹkan ọmọ fọlọ́mọ ìkẹta lẹ́wà nú ẹ̀.
Ṣé nítorí nǹkan tí mo ṣe yẹn ló ṣe tó ṣé ẹ̀ẹ́dẹ̀ rẹ̀ jẹ́ kí n ṣe àlàyé tèmi ló wá ń fi ẹrú èmi ló ń sọ̀rọ̀ ẹ fẹ́rù.
Ṣé ìwọ mú wife rẹ lọ àbó mú wife rẹ lọ?
Ẹ wo mọ́gà, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ bọ́rọ̀ ṣe rí.
Shut up! Tó bá yẹ pé ará àta lẹ ṣe nǹkan tẹ́ ẹ ṣe sí ọmọ ìyá yìí lẹ ṣe sí, ẹ̀wọ̀n ọdún 10 sí 15 ni. Mélòó mélòó mi èmi tí mo dábàá kan yín, mo dẹ̀ ti ń rí gúlégúlé yín pẹ̀lú ìyàwó mi. Wọ́n á ń kìlọ̀ fún yẹn, ṣọ́ra yín lọ́dọ̀ ìyàwó mi o, tẹ́ ẹ bá fẹ́ káàbùkù àǹtí.
Ṣẹ́gun, ẹ Bọ̀wálé, ìwọ mo mà wá dáràn, ta ló fẹ́ gbà mí? Ẹ wò bá.
No, no. Ẹ ṣé ìwọ mú wife rẹ lọ àbó mú? Answer my question.
Ẹ wò, ẹ jẹ́ kí n ṣàlàyé.
You go shut up.
Káàdì ohun gbogbo, ẹ jọ̀ọ́, mo sọ fún yín lónìí, èmi Bọ̀wálé o, Prince Adébọ̀wálé, mo ń dìsónù yín. Ẹ ṣe àǹtí mi mọ́, ẹ má délé mi mọ́ tẹ́ máa fi kú.
Káàdì ẹ ní sùúrù. Irú eléyìí láyé mi níjọ́ tí mo ti rí. Tí ẹ bá rí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí mi, bí eléyìí ṣe ń sọ báyìí ní tọ̀hún sọ. Tẹ́ni tó dùn mí jù láyé yìí, òun ni ti mọ́gàjì. Mọ́gàjì bó ṣe dàgbà tó yẹ kó má lè sọ ọpọlọ wọn kalẹ̀, kó tiẹ̀ mọ ibi tó fẹ́ fi ọ̀rọ̀ sọ sí. Ìṣe làwọn náà sọ̀rọ̀ sí mi ni. Ṣé nǹkan tí mo ṣe ṣé kò dáa ni?
Yétúndé, ṣé kí n bọ̀ sòótọ́ ọ̀rọ̀? Ṣé kókó ló kọ́kọ́ dórí ni àbórí ló kọ́kọ́ dé kókó? Nígbà tí ó fi mú ọmọbìnrin yìí lọ sílé babaláwo, ṣé kò yẹ kó o sọ fún ọkọ rẹ̀ tó jẹ́ àbúrò tiẹ̀ ni?
Ohun tí mo rò ní wípé bí gbogbo wa ṣe jìjọ ń ṣe ọwọ́ ta fi múra wa ni ọmọ yẹn dẹ̀ súnmọ́ mi. Ẹ ṣé àwọn ọmọ yẹn ṣe ń ṣe pẹ̀lú mi.
Gbogbo ohun tára tèmi lè gbà kọ́ lára ẹlòmíì lè gbà. Sórí sọ̀sọ̀sọ̀sọ̀ tí wọ́n kan ń bẹ́ kiri láàrin mọ̀lẹ́bí lọ dín wẹ́ kòkó dáa. Torí tá a bá rò tọrọ tá a bá bọ́ ọ sọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ yóò kàn èmi alára tó jókòó yìí.
Ṣé pé àléébù irú ẹ̀ ó wà lára mi?
Ó mọ ní orí ìríra ẹ ọmọ wàhálà tó fà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lẹ́yìn ìyàwó akọ̀wé tó wà lẹ́yìn ilé wa ń bí. Tó ló mú ìyàwó ẹ̀ re ilé aládùúrà tẹ́ lọ ṣáájú tó di wàhálà ebó náà ni. Orí ìríra ẹ èmi kàn jẹ́ni tó ní sùúrù ni.
Mo ti gbọ́, èmi náà ti mọ̀ pé mò ń bẹ pé ọ̀yà ni mí. Ẹ wá wò mí o, bẹ́ẹ̀ ṣe ń wò mí. Tí mo bá rí èèyàn tó mú ọwọ́ ẹ̀ báyìí tó fẹ́ tì bọ iná, tó nà tó nà lọ báyìí, tó nà lọ báyìí, bí màmá ṣe máa wọ́ màní tó máa fi tì bọ̀, bí màá ní sọ̀rọ̀.
Òótọ́ ni bó bá lè ṣe sórí mo sórí kò gbè mí, ó lọ́wọ́ kan kànú ni.
Ṣé ìdí mo ṣe yìí gbé mi sí?
Ìwọ náà mo sọ
Ẹ mo ti gbọ́, mo ti gbà, ẹ lẹ́mi ti gbà, èmi gbà o, kí kò dì fún báyìí bí mo ṣe máa kọjá lára wọn nìyẹn, mi ò ní sọ sí o.
Ẹ bá wa padà ṣe ti gbọ́, ẹ lọ jókòó sí reception, ẹ máa fàdúrà àwọn lọ, wọn á sọ̀làyé.
Ẹ wọ́n tó ṣẹlẹ̀ madam, ìyàwó mi so kò sí reason fún mi láti máa tẹ̀lé dé labour room.
Ẹ lè tẹ̀lé wa, labour room là ń lọ báyìí.
So mi ò lè kọjá.
Ẹ bá wa dúró bíbá iṣẹ́ tí gbọ́, ẹ máa fàdúrà ràn án lọ́wọ́.
Túnra pẹ̀lẹ́ ló gbọ́. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Madam, ẹ bá mi gbé lẹ́sẹ̀, bá mi gbé lẹ́sẹ̀. Pẹ̀lẹ́ ló ti gbọ́. Pẹ̀lẹ́ má jà. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà. Congratulations, ìyàwó yín bí obìnrin.
Wow! Oh, praise the Lord. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan. Ẹ ṣe bí mo lè rí.
Ah, ẹ ní sùúrù fún wa, very soon ẹ máa náfààní àti lè yọjú sí wọn. Ẹ máa bá wa lọ láti lọ bá wa gbé àwọn nǹkan tá a fẹ́ fi gbé placenta wa.
Hello, ọkùnrin ló bí àbúrò?
Obìnrin làǹtìlanti.
Beautiful, that's my girl. Okay, so kíní ìkọ̀kọ̀ tó ń gbé placenta kò sí nínú ẹ̀rù tá a gbé.
Síbẹ̀.
Mistake yẹn wọ̀ mí ló máa ti wá. Ẹ má wọlé, màá lọ fún báyìí lọ́la.
Ẹ má pẹ́ o.
Ọmọ rẹ̀ á jẹ níbẹ̀ o.
Àlejò, àlejò ayé káàbọ̀. Ọmọ kékeré ẹlẹ́jẹ̀ tútù ní. Ẹni robi sẹ́jẹ̀ òru ibi yaba.
Wálé, at long last, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn arábí at least wọ́n fulfill promise wọn. Tí wọ́n bá fulfill promise wọn, kí la máa ṣe wọ́n sí? Now, tó bá ti yá, kò tún pẹ́ mọ́.
Tòótọ́ nínú ọ̀bọ̀tọ̀ ọ̀gá, ẹ má gbàgbé pé èmi àti yín nìkan la mọ̀ pé àwọn ìpè ti gbowó wa, àwọn staff tó kù wọn mọ̀ anything. So nǹkan tó dẹ̀ yẹ láàrin mi, mi ò rí pé nǹkan lè ṣẹlẹ̀. Even tẹ bá bìbí wíwá kan, mo lè tọ́jú ẹ̀ sọ́fíìsì mi.
That makes sense. Ètò sọ yẹn gan-an ló dàbẹ̀ kó jẹ mí, èmi pẹ̀lú ẹnìkan la mọ̀ pa ẹ̀. Alright, tó wà wọ́n pé o lè keep ẹ̀ because tẹ́yìn bá ní mo lọ keep ẹ̀, mo lè má sùn mọ́jú.
Màá tọ́jú ẹ̀ sọ́fíìsì mi.
Kò keep ẹ̀, you understand?
Ọ̀gá ẹ̀ mọ̀ tó wáyé kí mi ni mo ní 10 million náà, mo gbọ́dọ̀ mọ̀ ẹ̀ máa tọ́jú ẹ̀ di ọ̀la tí màá lọ sí ìfẹ́.
Luckily wọ́n kọ́ ló nílé. Wọ́n kọ́ ló ní. Okay, good.
Tí mo ti gbé wọlé bá mi, tí mo ti lẹ̀kùn fara mi, Ọlọ́run àṣàánú mi. Ẹ láì kìí sábẹ́rẹ́, láì kìí sábẹ́rẹ́ Ọlọ́run. Yóò àpò bá mi lè torí Ọlọ́run. Ẹ báwo fẹ́ ṣayé mi? Kí ni mo fẹ́ sọ? Yẹ́sà, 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 yẹ́sà. Ọ̀dọ̀ náà mo fẹ́ máa bọ̀ sí i. Owó tẹ̀ gbé fún mi lánàá, bẹ́ẹ̀ ṣe gbé fún mi báyìí, mo kàn gbé sínú wardrobe mi, mo tì í, mo tún ti ẹnu mọ́ ọ́fíìsì mi, n bá kọ́kọ́rọ́ mo lọlé, mo ṣe ń dé láàárín ìsá, ó ní mò ń wá látàwọn mi ò rí. Nfa gbogbo ọ́fíìsì ni mo ti tú, mo ti tú gbogbo bẹ́ẹ̀, mi ò rí owó.
Say that again.
Mi ò rí owó ní sáà. You are joking. Àwàdà ẹ ó le. Owó wo lórí?
Owó tẹ̀gbẹ́ fún mi.
10 million. Ṣé ìdajì ló kó bẹ́ẹ̀ ni?
Ẹ sà, gbogbo ẹ̀ ni.
Gbogbo ẹ̀, gbogbo 10 million. Ó wá gbé síbí.
Bẹ́ẹ̀ sà, mo tún ti tilẹ̀kùn sà.
Ṣọ́jà lẹ́kùn.
Rárá sà. Ìyẹn ló yà mí lẹ́nu ìtẹ́lẹ̀, kódà wọ́n jáwọ́ lọ.
Ọdẹ kọ́.
Bàbá ní kò sẹ́ni bọ́dì tó wọlé.
I see. You are joking. Kí ni wọ́n lọ ṣe? Ó ń ṣe àwàdà. Mo kówó fún ẹ. O sọ wípé o fẹ́ tọ́jú owó ìfúnra rẹ̀, mo sọ fún ẹ, mo dẹ̀ dábọ̀ ẹ o. Mo ké ké ké, mo yán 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 o. I said it. Mo dẹ̀ protect ẹ enough. Ibi ká gbé owó ìsílé. Àgbà tó gbé sílé. Wo, let me assure you, that money does not belong to you. I make sure you cough that money. Kí ni mo sọ fún ẹ? You cough it. Ìwọ, you are done for. Okay. Ah!
Tí máa mọ̀ pa owó tí wọ́n lò pa mí, ọjọ́ ọ̀gá.
Jẹ́ bọ́ọ̀rọ̀, jẹ́ kí gbọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn tí ẹ̀ ní to pieces. Ìsọ̀tọ̀ ọ̀rọ̀ bá mi sọ. 10 million. Ah, apààyàn mà ní ẹ̀. You are a killer. Hello? Ah, DPO, báwo ẹ chief náà ni ẹ ṣe ẹ kò ṣe ẹ jọ, mo ní big problem bí báyìí. Ẹ jọ tó lọ, for God's sake, ẹ fún mi ní ọlọ́pàá bíi mẹ́rin.
Jẹ́jẹ́ ni wàhálà ń lọ. Kátó kátó wá wá sí pé kó wá ò lè wá. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ni wàhálà ń lọ. Kátó kátó wá wá sí pé kó wá ò lè wá. Wàhálà fẹ́ wọlé, ó mú bànújẹ́ wọ́n kò ṣe dání. Ẹni ṣe bí a máa rí bí ẹni wùwà ìgbà
Ọ̀gá ọlọ́pàá.
Yes, madam.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká solve kíní amicably láàrin ara wa, ẹ jọ̀ọ́.
Madam, tí ẹ bá ní anything láti sọ tàbí láti ṣe, ẹ wá bá wa ní station, kẹ wá rí àwọn ọ̀gá wa. Ẹ ti gbọ́?
Ah, ìwọ ló irú wàhálà wo tún wá lélẹ́yìí báyìí?
Ẹ Alpha.
Gbogbo yàrá mẹ́ta yẹn la ti wò, kò sẹ́ni tí ń bẹ̀.
Are you sure?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo owó gbogbo abẹ́ bẹ́ẹ̀dì yẹn.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tí ń bẹ̀.
Owó inú wardrobe náà.
Yes.
Kò sí ọ̀kan bẹ́ẹ̀. Kò sí anything. Okay, yeah, let's go. Oya, move it.
Láti tún tiwọn ṣe.
Yeah, let's go, move, move, move.
Ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣáà rí nǹkan kan.
Madam, tí ẹ bá ní anything láti sọ tàbí láti ṣe sẹ́, ẹ wá bá wa ní station, kẹ wá rí àwọn ọ̀gá wa. Alright? Yeah, let's go. Mr. Man. Madam, ẹ ní láti dá yín láàmú. Ẹ padà lọ tọ́jú ọmọ yín.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àyànjú ẹ̀ láàrin ara wa.
Kí ni mo wò báàgì wọlé?
Bóyá wọ́n kàn gbé síbẹ̀, kò sí nǹkan kan nínú ẹ̀.
Kò sí nǹkan mẹ́.
Bẹ́ẹ̀ni.
Officer.
Ẹ sà.
Check that bag.
Ẹ sà, owó náà ẹ bá yín sà o.
Ó yá, ṣí kó jẹ́ kí n wò.
Ó ní sà.
Mr. Wale, kí lélẹ̀?
Owó wo ni? Kí lèmi, kí ni tèmi? Ò mọ nǹkan kan pa owó.
Owó wo là ń wá?
Owó làwọn àbọ̀, mi ò mọ anything pa owó tó wà bẹ́ẹ̀.
Bọ̀wálé, ṣé wọ́n gbówó síbẹ̀?
Irú questions wo ló ń bi mí? So tí n bá gbowó wọlé, so ibi tó proper kí n gbowó sí lélẹ̀.
Mo nígbàgbọ́ wípé owó kò lè hu ìyẹn kó fò wá sílé yín o. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó yá, let's go. Gbé kó yẹ ká lọ. Let's go.
Ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, àwa kọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Àwa la ránṣẹ́ pè ń sà.
Bẹ́ẹ̀ni.
Torí pé ọjọ́ Monday ni a fẹ́ gbé ọ̀bọ yẹn lọ sí court. Bẹ́ẹ̀ni sà. So àwa fẹ́ kí ẹ wá jẹ́ witness fún wa. Ìdí nìyẹn tá a fi ní kí a láti sà.
Well, first and foremost náà, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín ìpè ẹ̀ ṣe gan-an. Inú mi dùn sí ọ̀nà tẹ́ gbà handle case yẹn. I am very, very, very happy and also I'm grateful. Ṣe rí, ǹbá ní ká má gbé case yẹn lọ sí court. Ẹ jọ̀ọ́, ṣe nígbà tí a ti rí owó, wọ́n ní kó lè sá, ó sá. Wọ́n ní kó sọ tọwọ́ ẹ̀ lẹ̀, ó sọ tọwọ́ ẹ̀ lẹ̀. Kí ló tún kù tá à ń fẹ́? Tẹ́ bá kàn ń gbé lọ sí court, kí èèyàn máa dàbí amọ́niṣe ni, nítorí pé mo mọ báwọn òbí ẹ̀ ṣe tó, wọ́n ṣe mọ̀, ìdààmú ló máa jẹ́ fún wọn. Màá rọ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ẹ má wọlé lẹ́yìn gbẹ́jọ́ lọ court at all. Àti pé mi ò fẹ́ disappoint yín, mo fi ń sọ eléyìí, torí tó bá dijọ́ case tẹ́ ẹ bá wá rí mi as a witness, ṣé mo pé adájọ́ máa da ẹjọ́ yẹn nù ni? Mi ò fẹ́ disappoint yín torí jọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò, ẹ má ẹ jẹ́ kí wọ́n bá tiẹ̀ lọ.
Ẹ ìgbà tẹ́tí ní ká má gbé lọ sí court, èmi á sọ fún àwọn ọ̀gá mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, tí a bá rí irú yín, ẹjọ́ ò lè dúró ní court. So ìdí nìyẹn tí a fi ránṣẹ́ pé ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan. I'm very grateful. Thank you very much. Ẹ ṣé gan.
Yes, sir.
Mo dúpẹ́.
All right, sir.
Yeah.
Ó ga ọ̀, Désọ́lá, ó ní kó wá kí wa.
Ẹ àfi sùúrù, ọkàn yín kúkú ń fà mí o. Bí mo ṣe wá ní kí n wá bá yín ṣeré láti school yẹn, bò mo wá gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Uncle Bọ̀wálé. Bó wá lọ Uncle Bọ̀wálé wá wà báyìí?
Ẹ ṣó mọ after tí gbogbo police station, gbogbo rògbòdìyàn yẹn, ó feel sick díẹ̀, so ó wà lọ́sípítù, but wọ́n máa discharge ẹ lọ́la.
Ọlọ́run á ṣàlékún àlàáfíà.
Àmín o.
Àǹtí mi, ẹgbọ́n ọmọ yín wá ká bá ṣeré ẹ̀. Àkú sí ìrí láti jọ tẹ̀sí.
Ó ṣe rí ní.
Àfi sùúrù.
Ọmọ Túndé ló wó yẹn.
Ah, àǹtí mi, ọmọ yín ṣe wá dàbí àgbàlagbà báyìí.
Ah, Désọlá, irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yẹn?
Ṣé ẹ̀yin ò rí pé kò jọ yín, kò jọ Uncle Bọ̀wálé mi?
Ah, ah, ah. Lọ́mọ oṣù mélòó, ọmọ tí ò tí ì pé 40 days, wò ó, díẹ̀díẹ̀ ló máa máa pick face wa. Fún níbi 3 to 4 months nsìn, á jọ mí àbí kó jọ bàbá ẹ̀ bí mu ni. Hello. Ah, ẹ káàsán. Ẹ káàsán. Ah, ó ti ready. Ẹ wo, ẹ ṣé gan ni mà. Màá kàn yín lára ń sìn. Kò ní pẹ́ rárá, mo dé tán sìn. Ẹ ṣé mà, ẹ máa retí mi. Ah, Désọlá, mo máa fẹ́ jáde. Mi ì dẹ̀ fẹ́ gbé Mọ́túndé dání.
Òrà àǹtí mi ṣe ń sọ̀rọ̀. Ṣé bí mo wà lára, mo ní mo máa bá yín ṣeré fún 2 days.
Ṣé kí n sáré máa?
Mo ṣì wà lára dẹ máa lọ.
Ẹ̀mí ní pẹ́ dé, pẹ́ kí n tètè máa lọ. O ṣé.
Má pẹ́.
Ẹ ń kó bàtà mi nínú ilé.
Ìwọ ọmọ yìí mò ń bọ̀ jàre, má yọ mí lẹ́nu. Olúwo òkú nìkan rí náà.
Yé! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Yé! Ẹ gbà mí o!
Ẹ gbà mí o! Yé! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Yé! Ẹ gbà mí o! Yé! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Yé! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Kí ló dé? Ọmọ mi kọ́! Ẹ́! Désọlá! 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 Désọlá, kí ló dé? Désọlá, bá mi sọ̀rọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ọmọ wà nínú ilé. Ẹ́ Désọlá! Désọlá, bá mi sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ́ ẹ́ Désọlá! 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 Ẹ́ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ mọ́tò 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 ara rẹ̀! Ah, Désọlá! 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 Ará àdúgbò kan ni mo fẹ́ pè. Désọlá! Désọlá! Désọlá, ojú mi! Désọlá!
Mo ní kẹ́ jẹ́ kí n ro àmọ̀là fún yín kẹ́ jẹ́ kó sí ìgbà tí màá fi rò pápápá sí i.
Bí mo ti wí ẹ pé kò lè dúró jàmàlà. Ee, ọmọlé àti ṣeun bẹ̀rẹ̀ mo ti ń bọ̀. N kò wá gbọ́dọ̀ dádúgbò yìí kí n má lè pé kí n yọjú sí yín.
Ẹ ṣeun.
Bí husband rẹ bá ti dé, kó o pé mo yọjú sí o, ó kú jọ mẹ́ta o.
Kò burú, mo ti gbọ́. Ẹ ṣeun o, mọ́gàjì. Ẹ ṣe, ẹ bá ń kílé o.
Ẹ Yétúndé wá. Ìjọsìn ti rábùrò rẹ.
Àbúrò mi wò?
O tún ń béèrè lọ́wọ́ mi. Ṣé òní àbúrò ìpé méjì ni?
Ṣé bọ̀ wálé?
Ṣé èmi lè dẹ́ remind rẹ?
Ó ti tójọ́ mẹ́ta tá ti ríra.
Yétúndé, Yétúndé, kò má ṣe báyìí. Ṣé ọmọ Awùsá rẹ fẹ́ ṣèrà yín? Ẹ bóyá àrò tẹ gbọ́ pé òun kankan happen sí àbúrò wife rẹ lẹ́rùnjọ́ mẹ́ta.
Mo gbọ́ tí wọ́n sọ wípé ó kú sí ọ̀dọ̀ wọn. Mo gbọ́ ìgbà tí mo ti ẹ̀ gbọ́, àánú ọmọbìnrin yẹn ṣe mí. Ọlọ́run àforíjì, àánú ẹ̀ ṣe mí gan-an. Àkókò ní rí wàhálà ní dààmú.
Bóyá àrò ti la físìtì wọn.
Ẹ wò mọ́gàjì, ẹ má ẹ kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ mọ orú ẹ̀dá tọ́lọ́run dá mi, èmi ò kì í rí kí n mójú kúò. Ṣé nígbà tí bá débẹ̀ ń sìn tómi yọ lójú wọn tí wọ́n ń gbọ́n mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, màá tún fẹ́ sọ̀rọ̀ wípé ìhé ohun tó ṣẹlẹ̀ yìí, ẹgbẹ́ àrìn báyìí, ọ̀nà àbáyọ rè, ṣé kí n tún lọ wíyàn kó tún di nǹkan mi? Èmi ò níbì kankan dé o. Ẹ wo tóníkálukú pàápàá tó rù lẹ́nu, èmi gan nǹkan ṣe mí bíbà yìí, Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Ọ̀rẹ́ ti yé mi. Ṣé mátà ìjọ sí ìhápìn káàdì ẹ̀sẹ̀tú ẹ̀ ìyẹn ní kò tí ì tọ́nú ẹ̀ yìí o. Àmọ́ Yétúndé, sórí béèyàn bá ń hùwà báyìí. Àwọn people ìbá wà around the ground ní bá pé ìwọ rè ń dáná dédé ń ṣe happens ọmọ ẹ̀.
Ohun tó bá wo ní kálukú kò sọ, ohun tó bá wùyàn kó sọ. Èmi ò gbéṣẹ́ rányàn, èmi ò wò yẹn o. Ẹni tó bá dúró tí mò ń ṣojú ẹ̀ báyìí, tí mo múgi, tí mò ń kó sínú iná, tí mo fi ń dáná sí, kó wá sọ. Tí ò bá ti sí yẹn, ẹ fi gbogbo ẹ lẹ̀. Bọ́gàjì, ohun tó bá wo ní kálukú ni kó sọ. Bí mo ṣe máa ṣe nǹkan tèmi nìyẹn, kò lè yí padà. Bẹ́ẹ̀ ni bó dẹ̀ ṣe máa wà títí láyé nìyẹn.
Ẹ bá mi mọ́tò sí ẹ máa dúró sí kẹ̀kẹ́ lè jọ ẹ jọ ẹ má pẹ́.
Ìjọ mẹ́ta ó ní kó wá wò wá wò. Ó dẹ̀ wá mọ̀ rin o, èmi gan jáde nítorí mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi kan. Ó dà wá ẹ̀ ń jẹ́ àwọlé ńgbà.
Kò ní ìdí, ẹ má jẹ́ ká wọlé. Àǹtí mi, kò dáa o, ẹ bẹ̀rù Ọlọ́run. Kí ni mi bá ṣe fún yín tẹ́ ẹ lè sọ fún mi? Ẹ ò fi ọjọ́ kan pè mí rí pé Àbọ̀wálé ó máa ṣe nǹkan báyìí, ó dùn mí, kí n dẹ̀ ti tọrọ àforíjì. Ẹ ò ṣe bẹ́ẹ̀ àǹtí mi. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní rò mí káàkiri débi pé àwọn tẹ́ ń rò mí fún, mo wá bẹ̀rẹ̀ sí ní rí àwọn parírò tẹ́ ń rò mí káàkiri. Iṣẹ́ ti bọ́, àbúrò ìyàwó mi tún kú. Àǹtí mi, ẹ tún wá dájú débi pé ẹ wò pé kò sí tí mo fẹ́ fi yín ṣe. Ẹ tí ẹ dì mọ́ fit láti wálé wa láti wá sọ pé à ẹ pẹ̀lẹ́ o. Àǹtí mi, tí n bá lè mú yín, Ọlọ́run máa wà tó lè mú yín kẹ̀. Ẹ tí ẹ̀rù ti ẹ̀rù talájọ bímọ mi lára kò dá o, kò dá o. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run o. Àmọ́ ẹ jẹ́ kí n sọ fún yín, torí pé nítorí yìí ṣe ìtẹ́mi náà bá bẹ̀rẹ̀ sí ní ṣe, tí bá bẹ̀rẹ̀ sí ní ròyìn káàkiri, ó ṣeé ṣe kó lọ ní ìtumọ̀ míì. Ẹ jọ̀ọ́, mo ń fọlọ́run bẹ̀ yín, mo dẹ̀ ń fọ alájọbí bẹ̀ yín, ẹ jáwọ́ nú ọ̀rọ̀ mi. Ibi tẹ́ bá mi dé yìí ó tó àǹtí mi, ibi tẹ́ bá mi dé yìí ó tó. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ròyìn káàkiri, tí nǹkan mi tún ṣẹlẹ̀, èmi náà máa ròyìn náà káàkiri o. Tí bá dẹ̀ ròyìn káàkiri, ó ṣe kéré tó máa gba ẹ̀yìn náà ìjà wo ni mo ní kí wá sọ fún ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ àǹtí mi o, ẹ jọ̀ọ́ o. Tí mi ò bá lè mú Ọlọ́run á dà fún mi tó bá pẹ́ alájọbí á dẹ̀ dà lára.
Ẹ dúró kó gbé sí i.
Mi ò bá ọ̀rọ̀ èsì wá, èmi kàn wá fún yín ní wọ́n nìní torí pé kì í dédé bínú, ọmọ àlèyàn ló ń fà.
Ẹ jẹ́ bí wàá ti ẹ̀gbọ́n tẹ̀mí gan pàápàá máa sọ jáde. Ṣé wàá ti ẹ̀jẹ̀ dúró? Nígbà tó kì í ṣe rédíò àsọ̀rọ̀ máa gbé sí. Wèrè òpònú, ojú tó yẹ kó fi ríran ó ti fi ń tẹlẹ̀. À ń jèkúrú kó tán láwo, ó tún gbọ́ ọwọ́ ẹ̀ sínú ẹ̀ náà. Ìwọ tó mọ nǹkan kan.
Aráyé burú, wọn ò kọ̀ kí ọ̀sán dòru. Wọ́n lè gbẹ̀mí ẹnì kejì láti tún
Dókítà, bá mi, kí ni nǹkan tẹ́ ń jà láti sọ kò yé mi? Ẹ kàn sọ sí èdè jẹ́ kó yé mi.
Ṣe rí condition tẹ wà kò gba kẹ́ ẹ kó ara yín láyà sókè tàbí bóyá kẹ́ ẹ pariwo. Ṣe rí fún ìgbà díẹ̀ lásìkò yìí, orí wheelchair lè ṣì máa máa wà títí tí a bá fi ń ṣe àwọn test lóríṣiríṣi. Lágbára Ọlọ́run, ẹ máa wà òkè ṣá.
Tí n bá gbọ́ yín dáadáa, mo jẹ́ ń try láti sọ ní pé ọwọ́ mi ò sí, àtẹ̀sẹ̀ mi ò sí, ó ti rọ, orí wíṣẹ́ àni màmá wa tí wọ́n máa ti lé kiri.
Not really, but for now, orí wheelchair náà lẹ́yìn lè ṣe máa wà.
Fún ẹ̀jẹ̀ gbọ́n tí dókítà sọ.
Bọ̀wálé, bí mo ṣe sọ fún mi náà lánàá nìyẹn. Àmọ́ mi mọ bí mo ṣe fẹ́ sọ fún ẹ ní.
Ẹ madam, ṣe rí condition tẹ wà kò help station tí wọ́n wà. Ẹ má máa tún jẹ́ kí wọ́n máa tún ronú fún ara wọn. Àdúrà ní kẹ́ ẹ máa gbà pẹ̀lú àwọn nǹkan tá a bá tún ń ṣe ní hospital wa nígbà yìí, pẹ̀lú ìtọ́jú àwọn nurses. Lágbára Ọlọ́run, pé everything máa wà okay. Ẹ ti gbọ́. Ẹ pẹ̀lẹ́, madam, ẹ kú ìtọ́jú ọ. Mo fẹ́ lọ attend sí àwọn.
So ibi tọ́rọ̀ máa hẹ́ndì sí bí wọn ò ṣe bí mi mo fẹ́ bá kú, mo wá di ọlọ́wọ́ kan, mo di lẹ́sẹ̀ kan tó máa wá tì lórí wíṣíà, tó jẹ́ pé ojú kan náà tó máa di ẹni tí wọ́n máa wẹ̀ fún, ojú kan náà ló ti máa máa yàgbẹ́, ló ti máa máa tọ̀. Níbo ọkọ tó fẹ́ kọ́ yìí.
Ọ̀rẹ́ mi nìyí, ó níṣòro. Àkọ́kọ́ rò bí iṣẹ́ mọ̀ bí a ká gbé lọ sọ́spítù kárẹ̀ lè yá ni, ó di ká gbé lọ sọ́spítù eléyìí ká tún gbé wa lọ bòmíì. Ìgbà tá a wá rí i pé ààrí ọ̀nà àbáyọ, a ṣe wá ní ká fi ẹsẹ̀ létọ̀ bóyá ẹ lè gbà wá.
Òkú àgbà, bó ti dá alẹ́ ṣe ṣeun. Ẹ̀yin arákùnrin,
Daddy.
Ẹ̀yin mú owó lọ́wọ́ rẹ kó o sọ gbogbo ń bá wà lọ́kàn rẹ sí. Iwájú ọpọ́n ifá, ẹ̀yìn ọpọ́n ifá, olùmúlọ̀tún, olùmọ̀ràn lósì, yàgbò. Bàbá fẹ́ mọ lójú àríran, bàbá fẹ́ mọ lójú àríran, bàbá fẹ́ mọ lójú àríran. Ẹ ǹlẹ́ o arákùnrin.
Yes, sir.
Ẹ̀yin àlejò ayé wo ló wà nílé yín?
Àlejò ayé? Àlálejò.
Ẹ lálejò. Àlejò gbòdógbòdó ní pápá. Ó dà, ó dà, ó dà, ó dà, ẹ jẹ́ á ṣe báyìí kó lè yé yín. Ọmọ tuntun wo ló wà nílé yín?
Tó bá jẹ́ tọmọ tuntun ni, èmi ni mo ṣẹ̀ bí ọmọ òkókó. Nígbà tó dẹ̀ di pé à ń jáde bọ̀ wá ń bí ni mo fi ní kán máa bá mi ṣalábòójútó ẹ̀ ní káwa lè ráyè wá.
Ah, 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 ah. Ayé o, àlejò ayé nu, àlejò ayé lọmọ tuntun. Ah, ó dà, ó dà, ó dà, ó dà, ẹ jẹ́ á ṣe báyìí. Arákùnrin mi àti arábìnrin, ẹ fún mi láàyè, mo fẹ́ bá arákùnrin tó wà ń jókòó yìí sọ̀rọ̀ lémi kan òun kan.
Má lọ jìnnà kókó lójú ìta.
Ọkùnrin mi ò ní ṣìṣe o, ò sì ní ṣìtẹ̀, wàhálà ò ní bá yín o. Ẹ̀yin ẹ jọ̀ọ́, bá a bá sọ̀rọ̀ fún iṣẹ́ gbọ́.
Máa gbọ́, torí ẹ̀ náà ni mo ṣe tẹ̀lé ní ìwà bí.
Àlejò ayé tó wà nílé yín, ìyẹn ọmọ tuntun tẹ́ ẹ bí tó jọmọ yín, bá a bá sọ̀rọ̀ ń pa ẹ̀fún iṣẹ́ gbà.
Bàbá, tó bá ti jẹ́ kóun ló máa jẹ́ kí n bọ́ nínú àjàgà burúkú tí inú ìnira ni mo wà yìí, máa ṣe.
Ẹ ṣe.
Gbogbo tẹ́ bá fẹ́ ni máa ṣe fún yín.
Kí wàhálà tó wà nú ayé yín kó lè tán ní yányán, ọmọ tuntun tẹ́ ẹ ṣe bí tó jọmọ yín, àbí kẹ́ ẹ yẹjú ọmọ yìí.
Yorùbá yẹn ò yé mi dáadáa sí, mi ò understand kí lẹ̀ ń try láti sọ sí.
Ohun tí mò ń wí ni pé ọmọ tuntun tó jọmọ yín tẹ́ ẹ ṣe bí, ẹ mọ̀ bẹ́ẹ̀ ti ṣe pa.
Daddy, tí n bá gbọ́ yín dáadáa, ẹ ní kí ara mi lè yá, àfi kí n pa ọmọ tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ bí.
Ẹ pa ọmọ tuntun yìí kó má bá yín gbé mọ́, kí wàhálà lè kúrò nígbèsí ayé yín.
Nígbà tí mo ti ṣàlàyé ìṣòro tí mo ní fún yín, tẹ́ mọ̀ pé ọwọ́ kan àtẹsẹ̀ kan ti rọ, ọmọ kan ṣoṣo tí mo wá bí, tí mo fi àgbàlagbà ara bí, tí mo wá wò pé kó dàgbà kó gbẹ̀yìn kó tẹ́yìn ṣe fún mi, ẹni kí n pa kára mi lè yá. Á ẹ dájú.
Arákùnrin, ohun táwa rí ńṣe lẹ́yìn ò rí. Bẹ́ẹ̀ bá mọ́mọ tuntun yìí, bẹ́ẹ̀ bá fi lè pa.
Ẹni kí n pa ọmọ kan ṣoṣo tí mo bí.
Bẹ́ẹ̀ ni, torí pé kì í ṣọmọ tó yẹ kó máa bá yín gbé. Kódà bó bá wọ ibi tó ga jù tí yín lọ, yóò sọ bẹ̀ dílẹ̀ pátápátá.
Mo mọ̀ pé kẹ́ ẹ tó sọ̀rọ̀, ẹ ti rí ipò tí mo wà. Ọmọ kan ṣoṣo tí mo wá bí, tí mo fi àgbàlagbà ara bí, tí mo wá wò pé kó dàgbà kó gbẹ̀yìn kó tẹ́yìn ṣe fún mi, ẹni kí n pa kára mi lè yá. Á bàbá, ẹ dájú o.
Èmi.
Á kí ni mo ṣe fún yín tó jẹ́ pé bẹ́ẹ̀ lè fẹ́ báyọ̀ sí mi?
Níyì, bíbọ̀ bíbọ̀, ẹ wá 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 wá. Àdúrà wa ti gbà.
Bó wálé, kí ló dé, kí ló dé?
Oye, ìyẹn ní ìjọba lọ jàmàlà mi. Farabalẹ̀ náà, kí ló ṣẹlẹ̀? Bàbá, kí ló dé? Imagine kí bàbá máa sọ fún mi pé àfi kí mi pa ọmọ mi. Níyì, mo lọlé, mo lọlé sẹ́ẹ̀, ah, mo lọlé. Bọ́ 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 bọ́, wálé náà, ọ̀rẹ́ mi. Ọkùnrin náà tó bá tiẹ̀ sọ nǹkan tó tó yẹn ṣe bá máa yanjú ẹ̀ ní rẹ̀ wá sọ lójú ìyàwó ẹ̀. Kódà náà, at least àwọn bá yẹn máa sọ láàrin ara wa.
Ah, bọ̀dá níyì, ìkà níyì. Ẹni ni mo ṣe mọ̀ pé ìkà níyì. Wọ́n ní kí ọkọ mi pa ọmọ kan ṣoṣo tí a bí tẹ̀dẹ̀ mọ̀ pa lè bí mi mọ̀. Ẹ wá ní kò yẹ kó sọ lójú mi. Ìkà níyì o. Ẹ bọ̀ wálé, tí ìwọ bá ń lọlé kó bá mi ń tà.
Ní sùúrù, bàbá, kí la lè ṣe sí?
Òjò yẹn ní níyà, mo ní mi ò dúró mọ́sẹ̀.
Ẹ wo bí ẹ mọ̀ gbé lọ. Ẹ gbé arákùnrin yẹn
Ní ìtì bá ṣùgbọ́n àdìwà náà níyì.
Ẹ mọ̀ gbé lọ.
Níyì má pa mí síbi o. Níyì má pa mí síbi o.
Ní sùúrù náà, kó lè dání.
Mọ̀ gbé lọ, mọ̀ gbé lọ.
Níyì má pa mí o. Ah, ẹ jáde o, Ọlọ́wọ́ á dà fún yín.
Bàbá rẹ.
Yétúndé, ìpè tí mo pè ẹ́ kì í ṣe fún ikú, kì í dẹ̀ ṣe fún àrùn. Nǹkan tí mo fẹ́ kó understand ni pé elderly person ni ẹ́. Nílé ayé yìí, tí ọmọdé bá dẹ̀ ṣe àgbàlagbà tó realize pé òun ṣẹ̀, tó dẹ̀ take apology, ó yẹ kí elderly person kó forgive ẹ̀. Ìyẹn ọ̀rọ̀ Bọ̀wálé àbúrò ẹni mò ń sọ yẹn o. Àbúrò ẹ ó realize pé òun ṣẹ̀, ó dẹ̀ ti bẹ̀bẹ̀, èmi náà dẹ̀ ti pè é, mo ti bá a sọ òye tó ń jẹ́ ojúlówó ọ̀rọ̀, ó dẹ̀ ti bẹ̀bẹ̀. Torí náà mo fẹ́ kó o forgive ẹ̀.
Ẹ ṣé bàbá Mọ́gàjì. Bàbá Mọ́gàjì, ṣé ẹ̀yin náà ní lọ́kàn ẹ dẹ̀ gbàgbọ́ wípé èmi ni mò ń ṣe Bọ̀wálé gẹ́gẹ́ bí ohun tí gbogbo èèyàn sọ?
Kan tí èmi kàn fẹ́ kó o understand ni pé ṣé o mọ̀ pé Bọ̀wálé fúnra rẹ̀ náà ó mọ̀ pé one way or the other òun ti offend ẹ, so torí ẹ̀ ló ṣe ń bẹ̀bẹ̀. Èmi kàn fẹ́ kó o kàn tójú ká sí ni.
Ẹ wo bàbá Mọ́gàjì, èmi ò ní débi tí Bọ̀wálé wà o, mi ò ní dé ilé Bọ̀wálé o. Bẹ́ẹ̀ ni ohun tí mò ń sọ, mo dúró lórí ẹsẹ̀ mi ni, mi ò lè sọ ní ayé tí mo wá yìí o.
Mi ò ní dé ọ̀dọ̀ Bọ̀wálé, mi ì lè sọ tí bá tún táyé mi wà, ṣùgbọ́n tí mo ṣì wà lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú tajìjọ́ bára wa sọ yìí. Ah.
Wẹ́ mo ní bìlìfù pé o ti sọ máìdí ẹ, máìdí ẹ dẹ̀ fúyẹ́ sí àbúrò ẹ. Èmi kò ní rí àtẹ̀yìnkù nítorí aṣíwájú ni mí, ẹlẹ́yìn kò dẹ̀ ní ṣáájú, èmi náà kò dẹ̀ ní gbẹ̀yìn gbogbo yín.
Ṣé nǹkan tẹ ní kí wá fún mi?
Nítorí mo ṣe pé
Bàbá.
Kíndé, kíndé kékeré ẹ wo bí wo bí wo bí wo bí kíndé.
Láti ẹ máa bọ̀.
Kí ló dé? N ò fẹ́ rẹ́nikẹ́ni.
Mo fọ lọ́ọ̀bẹ̀ yín.
Bàbá.
Wo bí n ò fẹ́ rẹ́nikẹ́ni.
Ẹ jọ, ẹ ṣáà tẹ ṣàánú mi, ẹ jọ. Ṣé rí dédé ètùtù ìbáyẹ̀ ká ṣe? Èmi ti rẹ́dì láti wá dú rẹ̀. Ẹ jọ, ẹ jọ.
Ẹ mọ̀ lọ ni.
Ìgbà àbámọ̀ lọ̀rẹ́ mi ṣe mistake yẹn. Mo fọ lọ́ọ̀bẹ̀ yín.
Ṣé ẹ gbọ́ tọrọ bàbá? Ẹ gbọ́ tọrọ. Mo sì rí i pé àgbàlagbà ni. Níjọ́ tí wọ́n wá, Elédùà Ọ̀rúnlà ló pé kọ́mọkùnrin yìí kó bínú gbọ̀rọ̀gọ̀dọ̀ pé kí wọ́n mọ̀ gbóhùn lọ. Kí ni wọ́n lọ tọ́ sí tí mo bí falẹ́rè tó lọ́gànjọ́ òru? Àwọn ọmọlẹ̀ wọ́n ṣíde. Nǹkan kọjá abẹ́, nǹkan kọjá abẹ́, ṣé ó lọ́kù kí n fẹ̀mí mi kó. Ẹ wo bí kí wọ́n mọ̀ lọ, n ò fẹ́, n ò fẹ́.
Ẹ bàbá, ṣé bẹ́ẹ̀ máa ń sọ pé ẹ nífẹ̀ẹ́ mi? Ẹni ẹlẹ́ nífẹ̀ẹ́ mi jọmọ tẹ́ bí lọ. Tẹ́ ẹ bá torí èèyàn kankan ṣe, ẹ torí tèmi àti torí Ọlọ́run. Ẹ ṣe kíní ìkarọ̀ ọ̀rẹ́ mi ya ẹ mọ̀ ọmọdé ló ń ṣe nígbà tó fi bínú yẹn.
Ó dà, kò burú, jẹ́ rí ọ, jẹ́ rí ọ. Wo bí n ó ṣe, n ó ṣe. Ṣé o gbọ́? Etí ẹ̀ mélòó?
Ọ̀rọ̀ ni mo fi ń gbọ́.
Ọ̀rọ̀ ló fi ń gbọ́. Wo bí bó o bá lọ mú wọn káàkiri.
Kí ló dé?
Mo bá fẹ́ kẹ́mi rẹ̀ gbọ́. Àlejò ọ̀ràn tí wọ́n bí lọ́mọ tó wà ní ilé wọn, ó kọjá bẹ́ẹ̀ o, iṣẹ́ tí ń ṣe yóò sì dára kékeré ni tí wọ́n sì rí yìí o. Lẹ́yìn ìkẹ́ni bá dáwọ́lé yóò fà ní ara ẹ̀ kú. Ńgbẹ́ ẹ lọ tọ́nà lọ́jọ́ náà lọ́wọ́ ṣé wọ́n ló kú. Ifá ló gbé dúró bí òṣèré mi. Ifá ló
Ibi tí ẹ sọ̀rọ̀ pé ó yé mi ó yé ọkàn. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ.
A ṣe.
Wọ́n láwọn máa ṣe fún wa pé ká gbé padà wá.
A ṣe.
Ká padà wá.
Ẹ já lọ. Ẹ wọnú mọ́tò, wọn ní ká padà wá.
Ẹ bá bẹ̀rẹ̀ ní ọmọlọ́dọ̀ Fákọ́rẹ́dé lọ.
Níyì, kí ni bàbá wí?
Wọ́n ní ká padà wá ni, wọ́n ní ká padà wá.
Wo, jẹ́ kí n wí ẹ, bọ́ọ̀rẹ́ rẹ kò sòtọ̀rọ̀, èmi àsòtọ̀rọ̀ ẹ. Ṣé ó rí agídí inú rẹ? Ọlọ́run kò ní jẹ́ kó fi ṣe ra ẹ léṣe. Ọ̀rọ̀ bàbá ẹ̀ ẹ fọ́re o, n kò jẹ́ tán ẹ̀.
Deborah! Bíbọ̀!
Ẹ̀yà, báwo ni?
Adúpẹ́, ibo ló ń lọ, ibo ló ti ń bọ̀?
Bí wọ́n ṣe ń bi ni nìyẹn. Ọ̀dọ̀ ìyá àgbà ni mo dé sí. Mo wá ti ń dá wọn láàmú pé níbo ni ilé Bímbọ́, níbo wọ́n ṣáà fún mi ládírẹ́sì. Wọ́n ní pé tí wọ́n ti dé bus stop, ní pé second turn by the left. Níbo náà mo ṣàwọ̀ kiri báyìí. Mi ìtúlẹ̀ ní kankan tí màá bèrè lọ́wọ́ ẹ̀.
Ilé wa náà rèé ò lọ.
Ìyá, ìyá, everybody kọ́.
Gbogbo wa la àlàáfíà làwọn ìgbà wo ló dé?
Last week ni mo dé, mo pé kí n tún padà, ó yẹ kí n dọ́dọ̀ ẹ̀.
Ó dẹ̀ mọ́ rìn. Mo kàn ní kí n sáré ra nǹkan sàlẹ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run ló máa pàdé mi.
The Lord is great.
Yá wọlé.
All right. Bímbọ́. Ẹ̀yà. Wọlé. Ṣẹ́yìn ní ṣá.
Deborah, èmi ni. Èmi ni o.
Jésù. Irọ́ lè ṣùpá. Bó tilẹ̀ rí kí ogun kó pọ̀ tó, Ọlọ́run ló máa ṣẹ́gun ọgbọ́n.
Ọlọ́run jọ̀ọ́ kó bá mi ṣe tèmi, ìnira ẹ̀ pọ̀ jù. Ìyàwó mi ló ń wẹ̀ fún mi, òun ló ń wọṣọ sí mi lọ́rùn. Ìyàgbẹ́ ibi tí n bá dùn sí ni mo yàgbẹ́ síbẹ̀ ni mo tọ́ sí.
Jésù.
Ìnira ẹ̀ pọ̀ dìbò.
Ọlọ́run máa ṣẹ́gun. Irọ́ lè ṣùn pa.
Máa dúpẹ́.
Ah, ọ̀rẹ́ mi, ò dẹ̀ jókòó.
Jókòó kẹ̀. Ipò tí mo bá ìdílé yìí kò jẹ́ kí n lè jókòó tàbí béèrè fún oúnjẹ kankan.
Kí la wá fẹ́ ṣe sí? Bá a ṣe rí nìyẹn o, àfi ká gbà kámú.
Jẹ́ kí n gbé ọmọ yẹn. Oh, sorry. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run ọ̀run, ẹ̀mí mímọ́, atóbájayé ẹlẹ́rù ìyìn, alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, gbogbo ohun tó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún ìdílé ìpátá, Olúwa sọ dayọ̀.
Àmín Jésù.
Aṣá ti kọ pé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù burú sákò níbi kan fi wọn. Gbogbo àlejò èyí tó wà ní àyíká tàbí àyídá yìí, ó yẹ máa jáde. Ní orúkọ Jésù, ẹ máa jáde.
Àmín.
Bí ẹ ti ń jáde nínú ọ̀run kó máa sun yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Uncle Bọ̀wálé, ǹjẹ́ nígbàgbọ́ pé kò sí nǹkan tó Ọlọ́run lè ṣe?
Mo gbàgbọ́ bẹ́ẹ̀. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé Ọlọ́run náà lèmi náà ń bẹ̀ kó bá mi tán ṣòro mi.
Tó bá rí bẹ́ẹ̀, lénìí sí ọ̀la, èmi àti àwọn èèyàn mi àjùmọ̀ wá kí yín. Àbẹ́ ẹ̀ ní sílẹ̀.
Ibo ni jéró wa ń lọ? Kò síṣẹ́, kò sábọ̀, inú ilé náà là ń jókòó sí.
Ẹ máa retí wa gbà ní. Ẹ pẹ̀lẹ́, mo retí wa.
Ó ṣeun gan ni o, ọ̀rẹ́ mi. Ṣé o, a máa retí yín o. Ó ṣe gan ni ọ̀rẹ́ mi.
Ó ṣe gan dúpẹ́.
Yes,
Ẹ máa fà sílẹ̀. Ẹ jẹ́ kí n tètè máa lọ. Ẹ ṣé gan.
Ṣé mo dúpẹ́.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó.
Jésù Olúwa wa.
Àmín.
Madam, gẹ́gẹ́ bí ìdarí ẹ̀mí Ọlọ́run, ẹ tẹ ọmọ yìí sí àríwá.
Bímbọ́, ṣé gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ti darí kó ń kó ba lè dára náà ni?
Ẹ̀yin àfàdúrà jagun, ẹ wá na Bíbélì yìí. Agbára ńlá tó ju agbára lọ. Ẹ ó wá pé orúkọ Jésù tó. Ẹ ó sọ fún Ọlọ́run gbogbo agbára kágbára, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ìgbìmọ̀ kígbìmọ̀ tó ń fi àgọ́ ara ẹnikẹ́ni nínú ìdílé ìṣebùgbé.
Ọ̀run kò agbára ló tún wọ́n jáde lórí àdúrà.
Gbogbo ẹ̀ láì mọ̀, Olúwa ẹ̀ jáde, Olúwa ẹ̀ lè jáde, Olúwa ẹ̀ lè jáde nínú ilé yìí, gbogbo ẹ̀ ló yàtọ̀ sí Ọlọ́run Àmín.
Olúwa wa.
Ẹ má lajú, ẹ máa fi ẹ̀mí gbàdúrà.
Pé gbogbo agbára kágbára tá a wá ní Ọlọ́run tí a kò rí tó ń fi ìdílé ìṣe gbogbo kọ́ kó tì wọ́n jáde.
Mo ní jáde.
Ǹlẹ́ o màmá, kí ló dé tó ní jáde?
Ó ṣe jọ́nà àbáyọ lẹ máa wá sí ṣòro ọmọ ẹ̀, ẹni ò ṣe é wádìí bí ṣòro ṣe débẹ̀.
Màmá, kí ni ọmọ kékeré jòjòló yìí ṣe fún yín tí ẹ fi ń fi àgọ́ ara ẹ̀ ṣe gbogbo? Kí ni ó ṣe fún yín tí ẹ fi ń fi da ìdílé yìí láàmú?
Ń yọ òfin ṣáájú ìyá Bọ̀wálé lè kó ẹ̀dá torí pé ó sì ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá bẹ̀rẹ̀ ṣe òbí wò lára wọn. Ìyá rẹ̀ ní dẹ́bọ̀ wálé àti ìdílé rẹ̀. Àwọn títí wọ́n ti bàjẹ́ o, ni wọ́n ń pè mí lólòsì, ìran yín lólòsì, ìran yín. Ọmọ ọlọ́yẹ bọ̀gíbọ̀gí, ayé ìpalá àgbẹ̀tì, ẹni àbínú ọyẹ lọ. Kémi ló dé tó kóró ojú ń bò ń kẹ́rù gbà?
Mami, ọ̀dọ̀ yín ni mo wá.
Kí ló ṣẹlẹ̀?
Ṣùpọ̀ tó ti gbé ṣe ẹ̀dẹ́.
Ẹ kí ló pọ̀ tún ṣe?
Oṣù kẹfà ni tí Ṣùpọ̀ ti ṣí aṣọ mi wò lórí ọ̀rọ̀ ọmọ tó ṣẹlẹ̀ ń jọ́ sí. Ó lóun ò lè ṣàṣedànù mọ́. Mo dẹ̀ pé mo bẹ̀ kó forí jì mí. Ó ní tí ò bá tẹ́ mi lọ́rùn, ó ní kí n kẹ́rù mi kí n máa lọ.
A máa wá ṣe nǹkan báyìí Ọlọ́run, torí bíbẹ́ wá lóògùn orí fífọ́ ni ó lè torí èyí kó o ná kẹ́rù wá bí ó jọyè lé mọ́ṣú. Dákun ọkọ mi.
Ẹ wò mami, ó dẹ́ ń gbà tẹ́ ń sọ yẹn sìn, ṣé kí n máa fara mi bẹ́ẹ̀ ni? Ṣé ṣé òun èmi náà bẹ́ẹ̀ ni? Ṣé òun mi bẹ́ẹ̀ ni? Ẹ wò mami.
Ó dáa, abẹ́rẹ́ tó bá nókun dì mébọ́ ní kì í sọnù, kẹ́rù rẹ̀ wọlé.
Ẹ ṣé.
Wá o, àwọn ṣọ̀kíṣọ̀nbalọ̀ ṣèké ṣáájú wọ́n bá ní kí ló wá ṣe ní ó wá ràn mí lọ́wọ́ ni. Dákun torí Ọlọ́run, tèmi ni ó wò mọ́yàwó rẹ̀ lára. Bàbá torí epo jẹ iṣu, àṣetorí iṣu jẹpọ̀. Dákun ìkúnlẹ̀ mi.
Màmá, ẹ má kúnlẹ̀ o, ẹ má kúnlẹ̀ o, ẹ dìde. Ó ní sọ lẹ́nu báyìí ni ẹ̀yin èèyàn ẹ nígbà tí wàá kúnlẹ̀ tẹ́ ń rá bàbá tẹ́ ń bẹ̀ mí ń sìn, kí ni kókó nǹkan tẹ́ ń bẹ̀ mí fún? Mi ò mọ̀ o.
O ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run tó gbọ́ nǹkan tó rò pé nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yìí sọ̀rọ̀ pé ó dùn mọ́ nínú ni, kò dùn mọ́ náà nínú, torí pé tó o bá rojọ́ kó o mọ rántí àwọn tó mọ̀rọ̀ gbọ́ o. Mo fẹ́ kó o bẹ̀rù Ọlọ́run gbogbo nǹkan tó bá máa sọ lónìí o.
Bọ̀dá Jamiu.
Ǹjẹ́?
Kí lẹ fẹ́ kí n ṣe?
Mo fẹ́ kó bá a dáríjì.
Dákun yóò kó padà ṣàánú mi jọ, tèmi ni wo, èmi náà bá yọ. Dákun ṣàánú mi.
Ẹ dìde jókòó.
Tó.
Màmá, inú mi dùn wípé àgbà tẹ́ dà kì í ṣe àgbà yẹ̀yẹ́ débi wípé ẹ ò ní lè láǹfààní àti rántí ọ̀rọ̀. Bọ̀dá Jamiu, ẹ̀yin náà ò tí ì dàgbà púpọ̀. Ohun tá a bá sọ lénìí, ẹ̀yin lè láǹfààní àti rántí pé mo sọ báyìí tàbẹ́yìn náà sọ báyìí.
Bẹ́ẹ̀.
Ẹ jókòó níwájú mi gẹ́gẹ́ bí ẹlẹ́rìí mi lénìí sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ṣé rí ọjọ́ kíjọ́ tí n bá tún gbọ́ pé ẹ omi kan dànù, ẹ agbè kan ló tún fọ́, tí ẹ bá tún wá fi tó mi létí, tí ò jẹ́ pé ibi tí omi àtagbè táwọn méjèèjì fọ́ sí òun lè fi wọ́n lẹ̀ sí.
Ẹlẹ́dàá mi ò ní.
Ẹ gbọ́ o, ẹ gbọ́ mi dáadáa o. Ẹ má fi ọ̀rọ̀ ẹlẹ́dàá sílẹ̀ yìí. Ẹlẹ́dàá yín ò ní jẹ́, ẹlẹ́dàá yín ò ní jẹ́. Ẹlẹ́dàá yín wà níbi tó wà nígbà títà àkọ́kọ́ bàjẹ́. Ẹlẹ́dàá yín wà níbi tó wà nígbà tó bímọ ẹ̀kejì tó jẹ́ pé gbogbo wa ti ń yọ̀ tá à ń dunnú. Kò gbọ́mọ náà délé ń bì.
Ẹlẹ́dàá yín wà ń bẹ́ẹ̀ ńgbà tí tẹ́ ẹ̀kẹta ṣẹlẹ̀, ẹ gbára dálẹ̀, ẹ ṣe bí ẹni pé ẹ fẹ́ kú, ṣe bẹ́ẹ̀ yìí rí lálàáfíà láàyè ẹ̀hún lẹ ti jókòó síwájú mi tẹ́ ń bẹ̀bẹ̀. Wo mi gbọ́, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ọjọ́kíjọ́ tí ṣẹlẹ̀ aburú olórí burúkú tí mi ò mọbi tó o ti gbé wá ìbá tún ṣẹlẹ̀ sí ẹ, tó o bímọ tọmọ tó o bí yẹn tún kú. Ah, mo jẹ́rìí ẹ pé o ò ní jẹ́ kí n fojú mi kàn yẹn. Tó o bá wá gbìyànjú ẹ̀, tó o wá kó àwọn kan ẹlẹ́lẹ́yà kan lẹ́sẹ̀, tó o kó wọn rọ́ra. Màmá, ẹ gbọ́ mi dáadáa, mi ò bá yín wí o. Tó o kó àwọn dìdìrìn kan tí wọn ò ronú, tí wọn ò farabalẹ̀ kí wọ́n wo ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá. Bọ̀dá, mo rójú tẹ́ fi ń wò mí, ẹ̀yin kọ́ ni mò ń bá wí o. Tó wá kó wọn lẹ́sẹ̀ tí wọ́n wá síbí láti wá bẹ̀ mí. Inú mi dùn kó mọ̀ mí. Inú mi dùn tó bá ń fún ẹ nírú àmọ̀ràn bẹ́ẹ̀ pé kó o nìṣó lọ́dọ̀ ọkọ ẹ, wàá lè sọ fún wọn wípé wèrè lẹ́ni tó fẹ́. Mi ò dẹ̀ ń ṣe wèrè. Téèyàn bá sún ewúrẹ́ títí títí tó o bá sọkàn ògiri á sọ̀rọ̀. Èmi ò mọbi tó o ti gbéṣẹ̀lẹ̀ orí burúkú wá. Mi ò bí àbíkú ọmọ mọ́. And I'm giving you the last benefit láti wọnú ilé mi lẹ́ẹ̀kan sí. Wá ṣe gbogbo tútọ́ lọ́run bá tún yẹ kó ṣe. Àwa tún ṣe á dúró káwo tún tẹ̀ tún fẹ́ fi ọmọ náà pa.
Ọlọ́run ṣe ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀.
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́.
Ìdè jókòó.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ rírú.
Ẹ ọmọ tó ṣẹlẹ̀ báyìí, gbogbo ẹ̀rọ tọ́lọ̀ tó yẹ pátápátá kókó wa lé ní onídọ̀la.
Àjọpọ̀ ni.
Bọ̀dá Jamiu, inú mi dùn pé yín fúnra ara yín mọ̀ pé ìtẹ́ ẹ máa fi jù mí lọ á ṣe díẹ̀. Ṣé bó ṣe ń parí ọ̀rọ̀ lẹ ṣe sọ yẹn? Èmi rò pé ń tún ṣe ni mi mọ̀ pé ẹ fẹ́ bàjẹ́ ni. Ẹ tí ẹ jẹ́ kóbìnrin bọ́ sẹ́yìn náà, ṣé bọ́kùnrin ni yín, ọkùnrin lèmi. Ẹ má máa là léèyàn lọ́wọ́, ṣé bẹ́ẹ̀ náà lèèyàn jọmọdé tó ni.
Má bínú, má bínú, má bínú.
Bó ṣe mú ọ lára sí wọn
ṣe ń sọ̀rọ̀.
Ẹ mo ti gbọ́, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀.
Ìgbà mi bàbá, pẹ̀lú gbogbo ọgbọ́n àtagbára tó lọ́n fún yìí, ṣé ẹ lè bá mi wọ́gbọ́n dá sí kí n má kú mọ́? Mi ò fẹ́ kú.
Ẹ gbà mí o. Ọmọ yìí mọ̀ gbára dé o, ọ̀fẹ́ kú. Kò sí tí ò ní kú.
Ẹ bá wọ́gbọ́n dá sí.
Ọ̀fẹ́ pẹ́ bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n pẹ́ títí, wọ́n fọmọ owú sóńdè sọ́rùn, ọmọ owú jẹ títí, ó wá kú bí òkínní. Ọgbọ́n làwọn àgbà dá, ọgbọ́n bẹ tá a lè dá fún yàn.
Ọgbọ́n?
Bẹ́ẹ̀ ni, nǹkan kan bẹ tá a lè ṣe, òrìṣẹ́kú ni wọ́n ń pè é.
Òrìṣẹ́kú?
Bẹ́ẹ̀ ni, ẹni a bá ṣe fún yóò pẹ́ láyé kánrin kése tí ó sì gbó pẹ̀lú. Irú wọn wọn á pẹ́pẹ́pẹ́. Elédùà má jà fọ̀pá tẹ̀lé ń bùjẹ́ ẹran.
Ìyẹn gan ni mo fẹ́ bàbá, ẹ gbà mí.
Àmọ́ èlò rẹ̀ ló sàn wọ́n.
Gbogbo iye kí tó bá máa ná mi, gbogbo nǹkan tó bá máa ná mi bàbá, mo ṣe tán. Ẹ má jẹ́ n kú.
Nǹkan kan bẹ nú àwọn èlò ọ̀hún, ó ṣòro rí púpọ̀.
Bàbá, kò sóhun tó wò lè ṣe níwọ̀n ìgbà tó wó bá ti wà bàbá. Owó wà bàbá. Mo ṣetán láti ná iyekíye, iyekíye ni mo sọ. Bàbá, mo ṣetán, ẹ gbà mí.
Àlejò ayé ni wọ́n ń pè nǹkan ọ̀hún. Òun là máa ń lò pẹ̀lú àwọn èlò tó kù.
Bàbá, kí ni àlejò ayé?
Ọmọ tuntun, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ wáyé, ọmọ òòjọ́ ni ẹ ń pè bẹ́ẹ̀.
Ọmọ tuntun jòjòló, ọmọ òòjọ́.
Sọ wá rí ọmọ tuntun pẹ̀lú àwọn èlò tó kù, á kó pọ̀ lóòyẹ̀ bẹ́ẹ̀ náà là á kó sínú odó pẹ̀lú ọmọ tuntun. Á wá gún tí ó kúnná, á wá fi ọṣẹ àbùwẹ̀, á fi kó. Ẹni a bá ṣe fún yóò máa fi wẹ̀. Irú wọn máa ń pẹ́ láyé, ṣùgbọ́n ọmọ tuntun ó ṣòro rí.
Bàbá,
Gbajúmọ̀ ọ̀run yín ò gbọ́dọ̀ wá nǹkan tì bàbá. Ẹnì kan bá mi wá kíákíá, mo ṣetán láti náwó ẹ̀.
Wọn gbọ́ bó ṣe sọ, kàn bọ́ wá kíákíá láì sọ ọmọ wèrè. Ike mo tiẹ̀ ń sọ, ọmọ wèrè gan sọ̀rọ̀ rí. Bọ́ ọ bá rí bí wọ́n ti gbọmọ lẹ́yìn wèrè, eyín ló fi ń ṣe àdá fúnrú àwọn ń tọ̀hún. Sùúrù láṣẹ sí àwọn tó yẹ kí wọ́n wá àwọn òwì fún wọn, torí gbogbo èèyàn náà kọ́ la máa ń bẹ̀ nírú iṣẹ́ báwọn. Àwọn awo là á bẹ̀ lọ́wọ́ ẹ̀. Tí wọ́n bá ti rí i, n ó kàn sí ọ.
Ẹ ṣé.
Ẹ má ronú o.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní bàbá.
Ọ̀dà. Yára ṣe nǹkan ní gbàgede lọ́hùn. Pẹ̀lẹ́ ọjọ́ mẹ́ta.
Bàbá, ẹ̀yin màá ní mo wá rí lórí ọ̀rọ̀ àsọ tiwa. Ìgbà tí mi ìgbọ́n nǹkan láti fi jọ́ mẹ́ta, mo ṣe ní kí wọ́n bá yín pé báwo wà ní.
Ẹ tètè bí àìrí.
Yẹ ẹ rí bàbá.
Gbogbo àwọn tí mo bẹ̀ lọ́wọ́ ẹ̀ po kòsíkòsí ni à ń wí fún mi. Wọ́n sì mọ̀ pé ń tà ń wá yìí kì í ṣe ń tá àbọ̀ sórí àtẹ̀tàrí mú. A sì gbọ́dọ̀ gbéṣẹ́ fẹ́ni tí ọba ń sáwó. Àwọn tẹnu wọn bá mẹ́nu tètè wọn mété là máa ń bẹ̀ lọ́wọ́ irú ẹ̀. Gbogbo ibi tí wọ́n wá wà dé ní sọ fún mi páwọn ò rí ẹnu paṣẹ wà náà là wà.
Èdè pè mí gbà tẹ́ ẹ̀ rí.
Ìgbà tá a ti rí ẹgbẹ́ ìbá pè ọ́ kí mo fẹ́ máa wí fún ọ.
Ojú lọ lójú ń fajọ́. Ẹ tó màmá kọ́ tẹ̀lé tọ̀ làwọn máa ń kọ́ síwájú lórí ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó dáa, àbúrò tí mo fún yín ní òtó. Ṣé ní tó wò bá tó mo títí kó wà, owó wà máa fún yín bàbá, ẹ gbà mí.
Ń bá tiẹ̀ ní tá a fẹ́ kó rà ní ká tó mọ̀ bóyá owó tó bóyá kò tó, wọn ò rí rárá ni.
Àlejò ayé, ọmọ tuntun. Bàbá, tí èmi náà bá gbìyànjú tí bá wa rí kọ́ ṣàlẹ̀ lọ.
Wòmí, kóbìnrin rédíò, kọkùnrin rédíò, kọ́sàtì má lọ. Bọ́ ọ bá rí lónìí, iṣẹ́ rẹ̀ ó bẹ̀rẹ̀ lónìí.
Ó dà, tó bá rí bẹ́ẹ̀ bàbá, a jẹ́ pé màá padà rí.
Wá wá, ọ̀ ń bá ìwà wàrà lò. Ntọ́ máa wá ìkì í ṣe ntọ́ máa fi lọ káàkiri. Ọ́ làákìyèsí ibi tó ti fi wẹ́lọ̀ ní o.
Bàbá, èmi náà ò ṣọmọdé.
Kò máa bá ń ló kọjá o, ó léwu o.
Kí ni yóò ṣe dúró wò, ẹ jẹ́ n gbìyànjú ṣe gbọ́ bàbá.
Ó kọ́ tí mo ti ní láti ẹyẹ ọdún.
Ẹjọ́ ṣé Mrs. Ewu tún lè lè ẹjọ́ ṣàánú mi.
Ó dẹ̀ bí wípé wò tún ni. Kí ló jọ lójú ẹ̀?
Ìwé lọ́ọ̀yà ni.
Ìwé lọ́ọ̀yà ni. N tó ṣẹlẹ̀ ni pé o láti pàdé mi ní kóòtù. Àbọ̀ ò fẹ́ sanwó tí mo yẹ wọ́n ni.
Ṣé fún mi sí ẹjọ́ torí Ọlọ́run? Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ ṣàánú mi. Kò sówó ọkàn lọ́wọ́ mi.
Kó lè tábà ti dé kóòtù. Ìwọ ṣáà sọ fádájọ́ pé o ò lówó lọ́wọ́ ń sìn. Wọ́n á dẹ̀ mọ hospital tí mo yá yín lówó tẹ̀ fi kọ́. Wọ́n á tà á, wọ́n á dẹ̀ yówó tèmi fún mi níbẹ̀.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀. Aṣọ yìí yóò ní fàyà. Mo ti gbajúmọ̀ lórí hospital yìí jù. Ẹjọ́ ẹ ṣàánú mi. Ẹni rí wàhálà, ẹni rí dàbọ̀, ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́.
So wọ́n mọ̀ pé o gbajúmọ̀ lórí hospital yẹn. Aláìmoore lẹ́yìn èèyàn. Ọ̀rọ̀ tìgbà tó máa yáwó yìí lọ́wọ́ mi. Ọmọ púpọ̀ lómi ojú ló fi wá yá owó yìí. Láti gbà tó dẹ̀ ti yá ẹ lówó yìí, ǹjẹ́ ìwọ ti ẹ̀ wọ́nà láti san mí lóore oore tí mo ṣe fún ẹ? Ọ̀rọ̀ oore tí mo ṣe fún ẹ yẹn oore ńlá ni ṣá. Ó lójú ẹ tó lè ṣerú oore bẹ́ẹ̀. Nígbà tó dẹ̀ máa yáwó yìí, kò nígbà tó sọ pé ó máa san fún mi. Ǹjẹ́ mo yọ́ lẹ́nu?
Mo mọ̀, kì í ṣe pé mi ò mọ oore. Kò sówó tí màá fi san oore ni, ẹjọ́ ẹ ṣàánú mi.
Èmi wá ní ìdòwò mi báyìí ni. And on condition, gbà fún Rájí, òun ni gbà fún gbàdá. Tó bá fi wá mọ̀ yìí pé o ò lè pàdé mi ní court, tó o dẹ̀ ṣe tán láti sanwó mi for now, àǹfààní ńlá kan ṣí sílẹ̀ fún ẹ, ìyẹn tó bá lè ṣe o.
Ẹ sọ, màá ṣe, màá gbìyànjú tó bá jẹ́ nǹkan tí mo lè ṣe.
Nǹkan tó kù sí náà nìyẹn, wọ́n bá jẹ́ nǹkan tó lè ṣe, o ò lè ṣe nìyẹn.
Dá màá ṣe, màá ṣe.
Kì í ṣe pé nǹkan máa tí màá sọ fún ẹ tó máa kó fẹ́ lọ léyìn, ó fẹ́ lọ rò ó.
Àbí ìjọba sọ pé wá fẹ́ lọ sọ fáwọn èèyàn, fẹ́ lọ gbọ́ ìmọ̀ràn lẹ́nu wọn, kò sí tó jọ o. Níbí báyìí báyìí ló máa sọ fún mi yes or no.
Ṣe. Ọmọ tuntun, ọmọ tuntun, ẹ mo gbé, mo dáràn.
Aha, ẹ ní wọn bá mọ̀ kó lè ṣe fáìlì àti pàdé mi nǹkan.
Ẹ má ṣe ẹjọ́ tó lọ lọ́wọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ tuntun.
Yes. Ó gbọ́dọ̀ ẹ̀rí ni. Yes or no tí mo fẹ́ mọ̀ nìyẹn.
Mo ṣe.
Tó bá dẹ̀ kó lè ṣe, pàdé mi ní kọ̀ọ̀kan lè bọ́ta lé mi náà.
Tí n bá ti ṣe, èlò wá lókù tí máa dá padà tí n bá ti ṣe tán?
Kò sí wàhálà, tí o bá ti ṣe sórí 1 million yẹn, àkáǹtì wa ti balance, kò sí ní tó yọ mọ́, màá tún fún ẹ ní 500,000.
500,000?
Yeah.
Máa ṣe, máa ṣe.
O deal or not, tó jẹ́ mọ̀ lọ́rọ̀ ló ń gbọ́ yẹn.
Máa ṣe.
Fine, but ká tó wá ṣe, èmi náà ṣọmọ kékeré, ọmọ ẹ̀ súnmọ́ mi alátijọ́.
Ẹ.
Ẹ mo ń bọ̀.
Gbé, mo dáhùn, ta ni mo fẹ́ pè?
Ah, Olúwa.
Gbìngbìn pẹ̀lẹ́.
Ọlọ́run mi o. Ah, Olúwa ṣàánú mi.
Wo arábìnrin yìí, ẹ̀pà rẹ̀, ṣó ti gbọ́? Tí n bá ti ní kò gbin gbin yẹn, má gbin sọ́fun, ṣó ti gbọ́? Wàá gbin délẹ̀. Ó yá, ó yá, gbin gan, ṣó ti gbọ́? Ó ti fẹ́ jábọ̀ orí ẹ̀ ni mo ti ń wò yìí. Ó yá.
Ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wò ó, máa ní sùúrù, ṣó ti yẹ? Nǹkan tó ń bí náà ló tún bí, òkú mọ́ ló bí.
Nígbà tí mo rọ mi, mo gbóhùn ọmọ.
Ẹ o lè gbóhùn ọmọ, ṣó ti yẹ? Bọ̀ tí nígbà tá ní ká lọ wẹ̀ fún, ó dẹ̀ ṣe bó ṣe máa ń ṣe, àṣà lè purọ́ fún ẹ.
Ẹ bá jẹ́ kó ṣe bó ṣe ń ṣe, ṣàánú mi. Mo gbóhùn ọmọ mi.
Dúró, ṣé àwọn patient tó kù tí wọ́n bí alàyè ọmọ, ṣé ká wá gbé wọ fún wọn tó òbí òkú ni? Torí ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Wò, má sọ hospital yìí lẹ́nu, ṣó ti yé ẹ?
Yóò mọ ọmọ ayé mi o.
Ọmọ ló bí.
Wọ́n lè mú o. Orí mi o.
Akọni àbí abo?
Ọdún kan tó ṣẹlẹ̀ ní wípé ẹ̀mí ń fẹ́, ó ṣe àìlera fún ara.
Ẹ̀mí fẹ́, ó ṣàìlera fara. Àní ṣé akọni àbí abo?
Nǹkan tó ń bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ló bí.
Ẹ̀ ń gbìyànjú láti sọ fún mi pé òkú ọmọ ló tó bí?
Bẹ́ẹ̀ náà ni.
Tẹ́lẹ̀ sọ fún mi pé nǹkan tí wọ́n sọ yẹn kì í ṣòótọ́. Òkú ọmọ ló tó bí. Gbogbo owó tí mo ti ń ná lórí oyún yìí, asán ló tún bọ́ sí. Gbogbo ìdààmú mi sọ̀tún sósì lórí oyún yìí, ó tún já sófo. Gbogbo eré gìrìgìrì tí mò ń sábọ̀ nígbà tó sọ fún mi pé ó wà ní hospital, mo fẹ́ bímọ, tí n bá wá ṣèèṣì tí mo l'accident, nurse, ṣé mo tún pàdánù ayé mi pẹ̀lú ọmọ nìyẹn? A lè má rírọ ẹ̀. Èyí tó ń ṣẹlẹ̀ náà, ojú wa ti rí. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní ẹ̀mí fẹ́, ó ṣàìlera fara. Kò sóhun tó ṣe ara tèmi o. Ẹ̀mí Tẹ́ni ló fẹ́ tí ara ẹ̀ ṣàìlera fún. Ó dẹ̀ ti sùn. Tẹ́ni, tí wọ́n bá bí ẹ̀dá, tí wọ́n bá bímọ ìmọ̀ pọ̀pọ̀ ẹ̀dá, Jẹ́ kí n la ojú mi méjèèjì kí n rí ẹ nínú ilé mi. Ìwọ lórí burúkú àbáyé ẹni jẹ́. Wo mi, ẹ wáyé mi. Ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin. Mélòó lára mi?
Ẹ ọ̀nkú, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ṣe rí ẹni tó ń bímọ wọn kú, ó tún lè bímọ yè.
Nọ́ọ̀sì, ṣé Ọlọ́run yọ̀ǹda ọmọkùnrin kan fún yín?
Ọlọ́run fún mi lọ́mọkùnrin.
Mo wá ń bá yín gbàdúrà ìpè gbogbo ọmọkùnrin.
Ẹ má ṣe pé mo reject ẹ. Kí ló dé?
Ọkú ọkú òkú mọ lórí má sọ hospital wa ìlànà mo náà kú mọ lórí. Kí ni problem ẹ gan? Àpapọ̀ ọ̀rọ̀ ẹ ti fẹ́ sún mi bíbá yìí. Ṣó ti yé ẹ? Ṣáwọn tó kù tó bímọ àlàyé ní kí n gbé fún wọn tó bókù ni? Tó bá yẹn pé o fẹ́ gbọ́, máa sunkún gbà yẹn.
Kí ló dé? Ṣé bébí ló tẹ̀lé? Ìwọ fọkàn ẹ balẹ̀, kò séwu, ṣó ti gbọ́?
Mo ti gbọ́ mà.
Ẹ máa wọlé bàbá.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ọmọ náà dà?
Ó ní wọ́n sọ̀rọ̀ ìwọ. Rọra o. Gbé fún wọn.
Àlejò ayé. Ǹjẹ́ o ti ṣàlàyé fún eléyìí dáadáa wípé gbogbo ń tá a bá ṣe ń bí odó lóde o, kò sì gbọdọ̀ rájùlé ọ̀run mọ́?
Ẹ wo bàbá, mo ti ṣàlàyé fún un, kódà èmi àti ẹ ti jọ múlẹ̀. Bó bá wà wù tó bá wá dé ta o, kó máa lọ sọ ohun tójú ẹ̀ rí, ní tó bá dẹ̀ forí kóńgbà náà, òun ló ní wàhálà ẹ̀. Àbí mi ò sọ fún ẹ?
Ẹ bàbá, èmi náà kì í ṣọmọdé, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ló ti yé mi náà.
Ọ̀dà, ẹ̀yin sọ fún kọ́yẹ̀bá fún wa ná.
Ń gbọ́, máa lọ sínú mọ́tò, màá wá bẹ̀. Bó ṣe wá ń lọ yìí, ọ̀já àti ìró yìí kò jù nù torí à nídìí ẹ̀ mọ́. Màá bẹ ẹnu mọ́tò dúró dè mí ń bẹ̀ o.
Má sọ òun wá.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ kọ́ yẹn.
Ìṣe ń yá bọ̀ ni. A gbọ́dọ̀ ṣe ìwádìí lọ́wọ́ ẹlẹ́dàá ọmọ náà ká mọ iye ọdún tí ó lò láyé. Mò ń bọ̀.
Ẹ wá ṣe kíákíá bàbá, màá dúró dè yín o.
Onílé yàgò, àgọ́ àlàmú kágò, mo wò réré ayé, mo rí kékeré gúnugún, gbogbo wọn ni wọ́n pa lórí. Mo wẹsẹ̀ òkè, ń rí kékeré àkàlàmàgbò, gbogbo wọn ni wọ́n yẹ gẹ̀gẹ̀ lọ́rùn. Mo wẹsẹ̀ ọ̀dàn, ń rí jẹ̀jẹ̀rú orí àpáta ńlódé fáfáfá gbàmíyè tí ìṣà wọn lẹ́sẹ̀ òkè. Àwí ìgbọ́ ni tewé agbọ́, àwí ìmọ̀ ní ti mọ̀ pé ọ̀rọ̀ tó nílé lóko bá sọ ìmọ̀ kó jẹ́ mọ̀ lónìí o. Àdùpẹ́ ọwọ́ bàǹtà ń fẹ́. Mo kí ọ kú oríire. Ẹlẹ́mìí gúngùn ni ọmọ náà. Bá a bá ti parí iṣẹ́ òun tán, tó gbé ọṣẹ lọ, ọ máa fi wẹ̀. Gbogbo iye ọdún tọmọ náà lò láyé, ìwọ ló lò mọ́ tiẹ̀.
Àṣẹ, àṣẹ. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá.
Gbà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àlejò ayé.
Wá náà, èmi ló ń ṣẹlẹ̀, ṣàlàyé mi.
Màmá, mi mọ bí mi ṣe lè ṣàlàyé fún yín. Tá bá dọ̀hùn, ẹ máa rí fúnra yín.
Mo bó orí gbàgbàlagbà ń tara mi, ẹ̀mí mi ò gbé.
Ẹ rọra, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká lọ. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀.
Tẹ́ni ọ̀la. Tẹ́ni, kí ló Tẹ́ni, Tẹ́ni, ṣàlàyé mi, kí ló dé?
Èmi mo ní kó wá bá mi pè yín wá. Ah, ẹ kú ọ̀rọ̀ mi. Ilé ayé mi ti sú mi. Mo rò pé kò sí ọ̀nà àbáyọ kankan sí ìgbésí ayé mi mọ́. Ah, yeah.
Kí ló ṣe ọ́, Tẹ́ni?
Mo ti gbógun jẹ o.
Ah, Tẹ́ni.
Ẹ dáríjì mi. Tí n bá ń túlé ayé mi bọ̀, màá tún mi.
Náà Tẹ́ni. Tẹ́ni, dàpọ̀. Tẹ́ni, ṣàánú. Tẹ́ni. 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 Ó dà. Ìkòkò kan ṣoṣo tẹ́lẹ̀gbára mi sì dérí, ẹ sì dojú rẹ̀ dé. Tẹ́ni. Ó dà. Tẹ́ni. Kí ni mo ṣe ìyá yẹ? Tẹ́ni. Ó ti tán. Ó tán, kò sí nǹkan kan mọ́.
Káwò rere o, káwò rere.
Kò dá báyìí. Èyí ò dáa. Kò dá báyìí. Mẹ́gbọ́n níbi náà bá kú, ó fẹ́ rúbojú ni. Bọ́gẹ̀dẹ̀ bá kú, a sì fọmọ ẹ̀rọ kù. Mo bímọ 10. Ó kù kan ṣoṣo. Ìkòkò kan ṣo ọ̀hún. Tẹ́lẹ̀gbára mi sì ṣèdérí. Ọmọ aráyé ṣèfọ́. Ayé aṣọ rèé, ayé òfo, kí n máa wáyé fún, kí n mọ̀ ń dúró mú. Ọlọ́run, bó bá dàbí ẹ̀ṣẹ̀, dákun dáríjì mi o. Dáríjì mi, Ọlọ́run o.
Ìbà òkè, ìbà ilẹ̀, àwọn Ẹlẹ́dùmarè kó lé ayé lọ́wọ́. Ìbà òkè, ìbà ilẹ̀, àwọn Ẹlẹ́dùmarè kó lé ayé lọ́wọ́. Ìbà òkè, ìbà ilẹ̀, àwọn Ẹlẹ́dùmarè kó lé ayé lọ́wọ́.
Báwo bá kú, àwọ̀ àsìkò àwọ̀. Bọ́gbẹ̀rí bá kú, ọ̀gbẹ̀rí àsìkò ọ̀gbẹ̀rì. Àwọ̀ lóore lélẹ̀ ní o, là ń ṣe lédè lẹ́yìn ẹ. Àgbẹ̀ kẹ́ Dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó ti dàgùtàn jẹmọ̀jẹmọ̀, ó ti dẹ́láàmù tí ń jẹlẹ́ bá ògiri. Ẹsẹ̀ la fẹ́ yọ láàrin wa lónìí, kíkú ẹ má bàa jẹ́ àkúfà fún wa.
Ojú gbà mí tì fẹ̀yìn ayé. Ó mà ṣe o. Kí láǹfààní ẹgbẹ́ tí mo fòórò àjọ ayé mi ṣe? Ó dọjú alẹ́, ó jẹ́ bànújẹ́ ọkàn fún mi. Torí ọmọ kan ṣoṣo ní mẹ́wọ́ ẹgbẹ́ ẹ̀yìn àwòrò ṣàṣà. Ẹ ṣì lájú yín lẹ̀ tí wọ́n ìgbà kòkó kọ́ ọ̀hún tẹ́lẹ̀gbára ṣìdérí. Ẹ dojú tì mí.
Kò rí bẹ́ẹ̀ o, gẹ́gẹ́ bí májẹ̀mú tá a bọ́ dá, ipe ọmọ náà kò ní kú ní rèwerèwe. Amúlẹ̀rí wa ṣẹ̀, omi ló tẹ̀ ìwọ̀gbìn lẹ́nu. Àgbíkẹ́.
Ẹ fi ń yé mi pawó délé lágbára jẹ̀yìn àwòrò ṣàṣà.
Kò rí bẹ́ẹ̀ o, gẹ́gẹ́ bí májẹ̀mú tá a bá Awódélé dá, n tó bá tú a gbọ́dọ̀ bá a tú ni, n tó bá dè a gbọ́dọ̀ bá a dè ni. Ṣùgbọ́n àyè ṣì wà fún ọ láti béèrè gbogbo ohun tó o bá fẹ́ lórí ọ̀rọ̀ náà.
Mo fẹ́ rọ́rọ́ ẹni wọ̀ ṣùnṣùn tó kàn lẹ́yìn ọ̀kan. Gbogbo ń bá fòwúrọ̀ rẹ̀ kójọ kó má jèrè rẹ̀ títí dé dórí àrọ́mọdọ́mọ.
Àṣẹ́gun ní báyìí, a yọ̀ǹda fún ọ láti parí iṣẹ́ láàrin agbede méjì ayé òun ọ̀run. Ó dìgbà.
Fún ìdí èyí o, wọn níbi kan rè o, ibi tí màá gbé mo dé, ìrì pé mo rùn dílé bọ̀ wálé, mo ṣe fínà kànáà kí n ta ṣe.
Màmá, ẹ ò tí débi tẹ́ ò máa gbé. Àsìkò gbé nítorí díẹ̀ ìjọba yóò ṣe farahàn láti pa iṣẹ́ ìṣòro. Gbọ́, àti kọ́ wípé a fi orúkọ kan fún ọ tó ju gbogbo orúkọ lọ. Wípé ní orúkọ Jésù ní gbogbo ẹkú kí ó máa wólẹ̀ àti tó ń bẹ ní òkè ilẹ̀ àti tó ń bẹ ní ilẹ̀ ilẹ̀. Gbọ́ màmá, lórúkọ Jésù jáde! Nítorí pé mo dúró lé Kristi àpáta, mo pa láṣẹ, màmá, gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù jáde!
Ó máa ṣe o. Tí ó bá ṣe gbàgbára ṣì bẹ́ẹ̀ nù ẹ̀, ó ju gbogbo agbára lọ, ó ṣe ní dáadáa. Kẹ́mi ó tẹríba fẹ́mi, mo ṣe tán mo ṣe tẹríba.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹgbẹ́ ọmọ yìí. Orin tẹ́ máa kọ́ sí ni pé àti dá mi láre.
Àti ṣẹ́gun fún mi, ẹ̀rí lókùn mi kù, mo ti tẹ sábà nípa.
Praise the Lord. Hallelujah. Bravo Wálé, gbogbo ogun tó lùwà ti ṣẹ́ kò ní gbórí mọ́ lórúkọ
Àmín Jésù.
Wọ́n á fẹ́ kẹ́ máa gbàdúrà, kẹ́ máa sin Ọlọ́run yín, kẹ́ sì máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Bravo Wálé, wọ́n fi ń dá yín lójú pẹ̀lú ohun tí a fi hàn mí wípé tó máa fi di ọjọ́ keje ẹ ó dìde lórí ẹsẹ̀ yín.
Ẹ jẹ́ ká wo rere o, ká wo rere, ká wo ayé ẹni bí o, ká wo bí tí yóò bá dé tí kò ní jìyà títí dórí ọmọ ẹni gbégun ìka ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀ o.
Àlejò ayé káàbọ̀, ọmọ kékeré ẹlẹ́jẹ̀ tútù ni, ẹni robi sẹ́jẹ̀ òru ibi yaba.